Tó bá yẹ pé lóòótọ́ gbogbo ẹ̀yin pastors yìí, work of God ni yín, Ọlọ́run tó ṣiṣẹ́ lórí yín, tó yàn yín, tó pè yín, tó yàn yín, Ọlọ́run olórí burúkú, Ọlọ́run òfò ni, Ọlọ́run tí ò ní ṣoríire títí ó bàjẹ́ mọ́ títí yín. Ọlọ́run tó perú yín yìí, tó ní kẹ́ ẹ máa ṣerú nǹkan báyìí tẹ́ ẹ̀ ń ṣe yìí, tó pe àwọn tá à ń dárúkọ, tá à ń àlẹ́jì gbogbo nǹkan tó ń ṣe yìí, Ọlọ́run yìí àtẹ̀yìn náà ẹ̀ẹ́dọ̀ mọ́ pàṣán ni, ẹ̀ẹ́dọ̀ mọ́ sórí burúkú ni. Oní the Lord who called them, who did them kàtàn kí mi tán. It says, "God, touch not my anointed and do my prophet no harm. Your shame is near, fool." Ó pè mí ní fool. Ta ni fool nínú èmi àti ẹ báyìí? Because tí bá jẹ́ fool tó dẹ̀ wà lórí page mi, that makes you a bigger fool. Okay, that makes you a bigger fool. Mo dẹ̀ máa wá wo profile ẹ, máa gbé ẹ láyé lọ́wọ́. Evangelist Lẹ́kan mọ̀, olórí burúkú yín. Ó tiẹ̀ yẹ kéèyàn wá ṣe interview fún yín láwọn theological school tẹ́ mọ́ ń lọ yẹn. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́, bẹ́ẹ̀ yóò kàwé ṣe bí yóò kà ọpọlọ. Single mothers are there struggling all over the world, doing everything they should do to raise their children. Ẹ̀yin alápá má ṣiṣẹ́ wèrè yìí, ẹ lọ́lọ́run pè ẹ̀yin, Ọlọ́run pè ẹ̀yin, Ọlọ́run pè ẹ̀yin, Ọlọ́run yẹn pè ẹ̀yin. Tẹ́yìn bá rọ́lọ́run ṣe dààmú ni, torí nínú èèyàn, nínú ẹ̀dá lọ́lọ́run ń gbé. Ọlọ́run ò pè ẹ̀yin wèrè yìí, ó pè yín torí Áfíríkà nìkan lọ́lọ́run ti ń pe èèyàn tó níṣẹ́ gidi lọ́wọ́, tó ń bọ́ra lé, tó ń bọ́ra oko. Á wá pè yín, á ní pé kẹ́ fi iṣẹ́ ìsílẹ̀, kẹ́ mọ̀ ṣe ìyìn rere. Ìyìn rere tóun fún rẹ̀ ò lè ṣe. The same person tẹ lẹ́ẹ̀kì tẹ ní wípé elétí gbòǹgbàròyé ni. Kí ló ń ba Jésù lẹ́rù? Kí ló ń ba Ọlọ́run yín lẹ́rù láti lọ́mọ sọ ó yá o? Tíwáì gbọ́ ọ̀rọ̀ mi, máa ṣe tèmi. Rótìmí o, gbọ́ ọ̀rọ̀ mi, máa ṣe tèmi. Ẹ̀yin olórí ibú rádaràda yìí, bí bá ṣe rí bẹ́ẹ̀ láàárọ̀ ti rọ̀ mọ́. Terminator gẹ̀ ẹ́ bá gbóhùn sókè pápápá, 2 minutes ká lè mọ̀ lọ.
Okay. Ṣe rí gbogbo religion business yìí sọ conspiracy láti ọ̀dọ̀ àwọn Babylon.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó problem kan ta dẹ̀ wá ní ni pé àwọn èèyàn dúdú à kì í béèrè questions. Gbogbo nǹkan bá ti gbélé wa lọ́wọ́ la máa accept. Ibi tán ti mú wa nìyẹn. And it took them 65 years láti bring all these religion together, láti gbé wá sí Africa, torí wọ́n wá bá àwọn baba ńlá wa, wọ́n rí i pé wọn ò lè rí wọn mú nígbà táwọn baba ńlá wa ṣì ń lo ìṣẹ̀ṣe. But somehow somehow, wọ́n mú wa lẹ́rú, ṣùgbọ́n àwa ti sìn, àwa la máa gbára wálẹ̀.
A máa gbà ọtìjà yẹn ti bẹ̀rẹ̀ báyìí.
Gbogbo àwọn pásítọ̀ tẹ̀ ń sọ pé wọ́n máa gbà wálẹ̀, pé wọ́n máa help, these are the people tó ń bá wọn olóṣèlú yìí launder owó s'abroad. Gbogbo private jet tó ń ní, àwọn náà máa ń gbé. Olórí wọn ní Adébóyè. Ló máa ń bá àwọn politician yìí. They are all together. So ẹ lè expect pé káwọn people yìí ṣe dáadáa? Ṣe láwọn jẹkújẹkú pastor yẹn, wọ́n kọ́ launder àwọn big one yẹn ni. You can imagine, ẹ wòye tó kú, olórí wọn tó kú ní Rome. Nígbà tán láì ẹ̀ ní state níjẹta, wọ́n sí orí, wọ́n sórí cross, wọ́n sì kodò, wọ́n á gbé fọ́tò ẹ̀dìyẹ síbẹ̀. Kí ni ìtumọ̀ yẹn?
Bomi Kim.
Ẹ lọ wo picture yẹn tó bá lè rí. Wọ́n gbé inú pósí ẹ̀, inú coffin tó gbé sí, wọ́n sórí cross kodò, wọ́n wá gbé ẹ̀dìyẹ sí, picture ẹ̀dìyẹ. Kí nìyẹn sọ fún yín? It's all about cultism. And àwọn èèyàn wa, they need to stop saying àmín, àmín, àmín tá a máa ń ṣe yẹn or amen, à ń invoke another God to condemn every other God, another Hebrew God. Ẹ jẹ́ àpadà ká máa sọ àṣẹ. Àṣẹ ló yẹ ká máa sọ. Èdè wa nìyẹn.
Ẹ ṣé, ìyá mi. Thank you so much.
Àmì ò ṣèdè wa. Gbogbo wọn dẹ̀ máa ń bá ọkùnrin sùn, and the reason tó fi ń bọ́kùnrin sùn òun ni pé wọ́n fi ń gbàgbára ni. It's everywhere. Gbogbo àwọn pásítọ̀, gbogbo wọn tẹ̀ ń wò yẹn, wọ́n fi ń gbàgbára. Tó ń bá tí ì bá ọmọdé àbọ́kùnrin sùn, ara wọn ò wálẹ̀. Gbogbo àwọn ìyàwó wọn dẹ̀ ló mọ̀.
So iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ continue.
Ẹ ṣé. Thank you so much, ìyá mi.
Ẹ jẹ́ á get together.
Máa chat pẹ̀lú yín.
You need to take it to your higher level.
All right, no problem.
Higher level. When I say higher level, higher higher level tó yẹ pé ó máa reach worldwide audience.
Ó yé mi.
Dúdú dẹ̀ la máa target.
Ó yé mi.
Olóyìnbó gbà nínú Ọlọ́run òkun ọdún Ọlọ́run wà.
Ẹ ṣé, ìyá mi.
Problem tó dẹ̀ wà ní Nàìjíríà yẹn, ó máa get worse. Ẹ má expect tó máa get better. It's gonna get worse. Àwa ni next tó fẹ́ parẹ́. Ìran wa Yorùbá gangan, àwa ni next tó fẹ́ parẹ́.
Ẹ ṣé, ìyá mi, n máa bá yín chat.
There are so many.
Ẹ ṣé.
Ẹ wo Canada, ṣebí dúdú ló ní. Australia, ṣebí dúdú ló wà níbẹ̀. America, dúdú. Àwọn wo ló ń claim ẹ̀ sìn? Gbogbo Europe, queen, old old queen, dúdú ni. Gbogbo wọn ti turn church to something else.
Ẹ ṣé, ìyá mi, n máa bá yín chat. Ẹ ṣé.
Tó ní wọ́n bá pé àwọn people yìí, 66,000 years náà dáyé yìí. Àwa dẹ̀ ti wà láyé over 500,000 years.
Máa
Wọ́n wá gbé nǹkan wá fún wa, àwa náà dẹ̀ a dẹ̀ gbà sórí.
Àwa náà dẹ̀ ń gbà ó kan náà sí. A ní dákẹ́, ìyá mi sẹ́.
Nigeria is the worst country tó jẹ́ pé ó máa gba ẹ̀sìn.
Ẹ ṣé.
Ibi tí problem wà ní wà nìyẹn.
Ẹ ṣé mà.
Ìjọ tá bá ti wake up, but tó máa hard because psychologically ó ti affect a lot of people, especially àwọn tó dàgbà. So it's time ọmọ aládé gbọ́dọ̀ bọ́ ní oko ẹrú.
Ẹ ṣé.
And whatever audience tá máa reach, we need to take it ahead.
Kò sí wàhálà.
Ẹ má worry nípa èyí tó bá kù. Ẹ jẹ́ á sọ̀rọ̀ later, ṣẹ́ Ẹ continue.
Ẹ ṣé mà. All right ma, yeah. All right. Pápápá, TY08 ṣe wà ń bẹ̀ pápápá.
Ó wà bí. Alẹ́ ẹ kúṣẹ́. Inú mi dùn láti come across program mi. I was so happy. But kí n má jẹ́ kọ́rọ̀ mi pọ̀ ní ṣókí.
Okay ma.
Ṣẹ́rí, number one, there is this thing tí mo máa ń sọ fáwọn èèyàn. Though àwọn kan máa ń bá mi argue. Mo máa ń sọ yí pé nígbà tí Ọlọ́run pe àwọn òjíṣẹ́ tó ti wá, àwọn ànábì tọ́lọ́run ti pè, Ànábì Isa ni, Muhammad, nǹkan bẹ́ẹ̀ yẹn. At least ẹyọ kan at the same time ni. Òjíṣẹ́ kan fún àkókò títí ẹ̀ ni. Ààrí òjíṣẹ́ méjì nígbà yẹn, ààrí kan pé wọ́n wálé ayé at the same time. But nísìnyí, gbogbo àwọn pastors wọ́n pọ̀, wọ́n ti pọ̀ jù débi pé eléyìí Ọlọ́run pè mí, eléyìí Ọlọ́run pè mí, eléyìí. Èmi gan fúnra mi, mo máa ń sọ, mo lọ́lọ́run pè mí, tó bá fi lè máa mú mi máa sùn kí n lálàá kí n máa rìnà, Ọlọ́run pè mí ni. Now there is this experience tí mo wá ní pẹ̀lú pastor kan. Then mo wà ní Naija ńgbà yẹn, oníbìsí ló gbà yẹn.
Kí lorúkọ pásítọ̀ yẹn?
Pastor ni sà.
Kí lorúkọ ẹ̀?
Á kò ti pẹ́ because nǹkan tí mo sọ, ọmọ tí mo bí gan, ọmọ mi máa ti wọ 16 years, first born.
Church wo ni?
Pẹ́. It's like CAC church ni. Kò ń ṣe pé mo mọ church yẹn, ọ̀rẹ́ mi kan lóun lọ sí church pé kí n jọ kí n drop òun. Church yẹn wà ní Ẹlẹ́yẹlé, side Ẹlẹ́yẹlé yẹn ló wà. Mo wá ní ó pè pé màá gbé lọ. So mo kàn gbọ́ ọ̀rẹ́ mi yẹn lọ. Ṣe mọ̀, ọ̀rẹ́ mi mọ̀ pé to my own knowledge, ó mọ̀ yìí pé oníbìsí pé mò ń wọ́ ọmọ ní time yẹn. So bẹ́ẹ̀ mi ṣe drop, wá ní kí n jọ pé òun kàn fẹ́ drop nǹkan fún pastor òun ni, pé kí n lè gbé òun padà sí gbòòrò. Okay, no problem. So mo wá jókòó níbi ẹnu ọ̀nà church yẹn. Bí pastor yẹn ṣe ní pé, "Ah, ẹni tẹ́jọ́ wáyìn kó pè mí wá." Wọn á ní kí ló ti pè mí, o mọ̀ pé mi ò ń ṣe pastor pastor something bẹ́ẹ̀ yẹn. Mo ṣàwọnà church yẹn, mo ní ẹran aṣọ ẹkú ṣe Olúwa sáà ní Olúwa rán mi sí, Olúwa rán àwọn sí mi. Mo ní ó. Wọn ní kọ́rẹ́ mi yẹn yẹra, ọ̀rẹ́ mi yẹn ṣáà yẹra. Wọ́n bá pè mí wọnú ọ́fíìsì wọn, wọ́n bá ní àwọn ò mọ nǹkan tí mò ń béèrè lọ́dọ̀ Ọlọ́run o, ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun ti ṣetán láti ṣe é. Inú mi ṣe mọ̀, èmi tí mo dẹ̀ ń wọ́ ọmọ, inú mi dùn gan-an pé ah, Olúwa ò ṣe o, nǹkan kan bẹ́ẹ̀, nǹkan kan.
Adéyẹmí Fèsọlá,
But to me, ẹ̀mí yẹn sọ fún mi pé má sọ nǹkan tó wà nínú ẹ̀, má sọ fún pásítọ̀ yẹn. So the pastor now said Ọlọ́run fẹ́ kémi àti yín pàdé o, but ó máa sọ bí tá a ti máa pàdé. Kí n drop phone number mi. Mo bá drop phone number mi, fi pé bóyá orí òkè kò yí.
Orí òkè Akínkẹ́mi erin o.
Ṣẹ́rí ẹ wò, brother mi, to my own surprise, mi ì tí ì délé tí mo ṣe ń ṣí gate lébi tí mò ń park báyìí ni kọ́ yẹn kàn wọlé pé, "Ah, àǹtí, iṣẹ́ ti délé, báwo dẹ̀ ní nǹkan kan?" Mo ní àlàáfíà sà. Tó bá ní ṣé mo mọ hòtẹ́ẹ̀lì kan tó ń pè ní, ah, ṣé Green Spring àbí kí ló ti ẹ̀ pé náà?
Ó bá ní ṣé mo mọ hòtẹ́ẹ̀lì yẹn. Mo ní, "Daddy, mi ì mọ hòtẹ́ẹ̀lì tó ń pè ní Green Spring," nǹkan kan bẹ́ẹ̀. Wà ní àwọn yẹ kẹ́ lè mọ bẹ́ẹ̀, nǹkan kó popular gan nìbàdàn, ẹ béèrè lọ́wọ́ ẹ.
Eré àbò ní CAC yẹn wà Ìbàdàn, ṣe lè júwe ẹ̀?
Ní side ẹlẹ́ mi ìṣe mọ, mi ò kí ń ṣe member wọn, so kò jẹ́ kí n mọ much nípa church yẹn.
Ok, kí ló wá ṣẹlẹ̀?
So wọ́n ní, "Daddy," mo ní, "mi ì mọ̀ o." Ó ní, "Ẹ wá pàdé mi ń bẹ̀ láàárọ̀ ọ̀la 9 o'clock." Mo ní, "Okay." Sọ pé yóò pé bóyá máa ní service. Ṣé wá rí táǹgọ̀, mo jẹ́ èèyàn kan tó yẹ pé mi ò kì í fọ̀rọ̀ pamọ́ fọ́kọ mi. Mo wá pọkọ mi, mo ní, "Ah, bàbá bàbá, pé mo máa tẹ̀lé lágbájá lọ sí church wọn o. Wọ́n dẹ̀ sọ fún mi pé pásítọ̀ wọn ní kí n wá o, pé ó dà pé bóyá wọ́n ní program tó fẹ́ ṣe, wọ́n ní hotel." Ọkọ mi ṣe wá gbọ́ hotel, ó ní ẹ̀ hotel, ó ní ẹ̀ ní ṣe wọ́n ní ìsọjí ń bẹ̀ ni. Ah, mo ní wọ́n máa ń lo àwọn hall, bóyá ó possible. Bọ́ ọkọ mi wò pé jẹ́ àjọ lọ. Làbá kó sínú mọ́tò làṣà lọ. Bàtà dé hotel yẹn, mo wá pè wọ́n, mo ní mo ti wà níta, sọ ní kí n wọ reception. Mo ní kò yé mi sà. Ó ní kí n wọ reception. Mo bá wọ reception, ó ní kí n béèrè room 109. Mi ì lè gbàgbé room number yẹn. Mo ṣáà lọ, mo dé reception, mo béèrè room, mo bá kanlẹ̀kùn. "Hello sir, èmi lélẹ́yìí," nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n bá ní ẹ nǹkan tí Olúwa fẹ́ káwọn ṣe fún mi, orí ọyàn mi méjèèjì ló wà, àwọn ní láti mú.
De wọ́n fẹ́ àwọn ní láti mú orí ọ̀yàn méjèèjì.
Àwọn ní láti mú ọyàn mi dáadáa káwọn mú.
Lórí ibú.
Mo ní, "Daddy," mo ní, "èmi feel pé bóyá ẹ kọ̀ rent ibì kan bí pé wá, ebi ò ń ṣe irú kan, mo kàn fojú jẹ fún mi, kì í ṣe Ẹ máa gbọ́, ló bá ní tèmi ò bá gbà pọ́tà mi máa ya wèrè.
lórí ibú.
Mo ní lórúkọ Jésù, mi ò ní ya wèrè.
Ọmọ ẹ̀ làkúdànù wọ́n ṣòfò.
Bí mo ṣe pe ọkọ mi lórí fóònù yẹn làwọn bá wọlé. Ẹ̀rẹ̀ mọ̀ báwọn sójà wọ́n yẹn máa ń ṣe bí yẹn ṣe pé kíní wọn lọ́hùn-ún nìyẹn, pé kán máa gbà wọn o, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé nǹkan téèyàn ń wá kó sọ̀yàn di nǹkan míì. Wọ́n máa na pásítọ̀ yẹn jáde kúrò nínú hòtẹ́ẹ̀lì yẹn lọ́jọ́ tí mò ń lọ́dún tí mò ń sọ yìí.
Good.
Bọ́lọ̀ ń ṣe kó mi yọ nìyẹn. Látìgbà yẹn mo máa ń wò pé ṣé mo ṣì máa, in fact, nǹkan bí bá ṣe àbọ̀wọ́ pásítọ̀ yìí ni ṣe rí. Látìgbà yẹn ni mo ti máa ń sọ fáwọn èèyàn, don't believe. A máa máa pariwo lórúkọ Jésù lọ́sàn-án, lóru, lálẹ́. Nǹkan ẹyọkan ìta tí ń béèrè náà kò tí ì bọ́ sí for many years náà. Àmọ́ pé Ọlọ́run ń ṣàánú, but face God directly yourself. But àwọn èèyàn wa gangan gangan wọn ní listen, òun la ṣe ń bọ́ sọ́wọ́ wọn. Kò ju nǹkan tẹ́mi fẹ́ lọ o, mo fẹ́ sọ.
Ìyá mi, ẹ káàbọ̀, ẹ ṣé gan.
Oṣù yẹn kankan kankan, Ọlọ́run ṣàánú mi. Oṣù yẹn ni mo lóyún àkọ́bí. Oṣù yẹn ni mo lóyún àkọ́bí mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọmọ yẹn ti pé 60 years old báyìí.
Good.
Ó ṣe rí nìyẹn o.
Ẹ ṣé, ìyá mi. Ó nìyẹn o, pásítọ̀ CAC. Wọ́n dẹ̀ sọ fún mi ní 2.5 years ago, Adéníkè Olúkẹ́mi ó sọ fún mi ń jọ́nà lọ́hùn ẹ̀lú Àwíkòkò, you never even start. Wọ́n ní kí lórí ó ní ṣé oríjọ́ tó bá bẹ̀rẹ̀ sí ní kẹnubọ CAC, it is going to be a chain reaction. Bó ṣe sọ́nà nìyí, chain kí ni? Chain reaction. Eré ni mo pè é lóòótọ́ lóòótọ́, àṣorí super general evangelist tí wọ́n láti máa bẹ̀rẹ̀. Bàbá gbẹ́tọ̀ èkó ti lọ ni. Wọ́n ti network ti já wọn. Ok, Àṣàkẹ́, pápápá, Àṣàkẹ́, ẹ bá wa unmute o. Àṣàkẹ́, pápápá. Àṣàkẹ́ ti lọ àbí network? Opsi, ó yá, Opsi.
Hello, bàbá mi, ẹ káalẹ́ sá.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi.
Ah, inú mi dùn láti darapọ̀ mọ́ program yìí lálẹ́. This is my first time of joining this program and I'm really happy. Ah, ẹ wò bàbá mi, kódà experience tèmi tí mo fẹ́ ṣẹ̀ dàbí ti ètí Sister Tiwa ìṣẹ̀ṣẹ̀ sọ̀tán nìsín. Wọ́n lọ ṣàṣàánú kó má jẹ́ alúgbàdì àwọn wòlíì èké burúkú yìí tán kùtà.
Àmín.
Wọ́n lọ ṣàánú wa. Experience kankan ṣẹlẹ̀ sí mi 2018. Ìgbà yẹn náà gbà bẹ́ẹ̀ mi náà ṣe má rí báyìí. Mo bẹ̀rẹ̀ sí ń wọ́ ọmọ àwọn ojú Ọlọ́run ṣe gbá ṣàwò àwọn ọmọ ṣe gbá. Ọ̀rẹ́ mi kan náà bó ṣe ní ṣọ́ọ̀ṣì kan mọ̀ wá CAC náà ni, ó fara pẹ́ CAC níbo àwọn aládàáni.
Kí lorúkọ pásítọ̀ yẹn? Ibo dẹ̀ ló wà?
Mi wà rántí orúkọ bàbá yẹn mọ́, ó ti tó bí 12 years báyìí.
2018?
Ẹ.
Ah.
2018, no, 2018, bẹ́ẹ̀ ni mo lọ síbẹ̀ ńgbà yẹn.
Lẹ́ẹ̀wá rántí orúkọ ẹ̀, rántí chọ́ọ̀chì?
Wọ́n mú mi lọ sí ibẹ̀, Prophet Joseph kínní kan ni o.
Sani mo ẹ̀yẹn ló sápá mi lórí, but Prophet Joseph.
Kí lorúkọ church ẹ̀?
Ah, kì í ṣe CAC, àwọn evangelical kìnìkan kìnìkan, the evangelical whatever.
Ẹ wá orúkọ àti church ẹ̀ jáde ká mọ̀.
At this stage, ẹni tó rí ọ̀bá etí ìpè nísìnyìí, ó dàbẹ̀ ni pé onítọ̀hún ó nídìí láti rí tó bá tí rí ìrírí ayé pẹ̀ tó yẹ kó ti mọ̀. But nǹkan tí mo tún rí ni pé wọ́n ní ìran mẹ́ta mẹ́rin kì í tòṣì. Tá bá wò ó látìgbà tí wọ́n ti mú àwọn ìgbàgbọ́ yìí tán ti mú wá, àti Muslim ni o àti Christian, tán ti mú wọ ilẹ̀ Yorùbá wa, tó dẹ̀ jẹ́ pé a ní òrìṣà tá à ń sìn tó dẹ̀ ń gbé wa, tó tá bá máa fi wo ìran yẹn ń sìn àti fẹ́ẹ̀ tó ìran kẹta sí kẹrin, tó ojú dẹ̀ ń là sí. Even gan àwọn ọmọ tàbí ń sìn, ojú wọn gan ó là ju ti tiwa lọ. Tó bá máa tún fi tó tọ̀n tó wọ́n sì torí mo láwọn ọmọ ńlé ń sìn fẹ́ pé wọ́n ti dàgbà, they were over 30 years. Mi ò force wọn kán lọ church because èmi àtọkọ mi, we believe in church something. Pẹ̀tọ́ kàn dùn mí pé mo lose ọkọ mi lórí pé church, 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 torí gbà yẹn tán sick, ọkọ mi believe nínú anointing oil gbà tó yẹ pé torí Winners là ń lọ. So ọkọ mi, yes, Winners, anointing oil, handkerchief. Even ọkọ mi tún máa handkerchief yẹn, ó fi ṣe sign sí inú ilé tó máa máa ṣe prayer. Ẹ bá ní kó lògùn, kò ní lògùn. Á ní pápá ti sọ pé kinní kan báyìí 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 nǹkan kan ẹ̀ẹ́dà ẹ̀wọ̀n ọ̀dẹ̀ ń sùn. Mo ní pápá yìí wo lò kí ń sùn? Ìgbà míì gan ó á sọ pé, "Ah, ìwọ ń sùn ni." Màá ní kí ló dé tí mi ò ní sùn? Ah, oorun tẹ máa sùn tẹ́ ẹ̀ ní mọ̀ gbà. Màá ní èmi ò ní kú o, èmi ò ní kú kan bá pápá yín tí ó sùn, ó mọ nǹkan tó ṣe, ó mọ owó tó ń wọlé. Èmi tiẹ̀ tètè já ara mi díẹ̀ bẹ́ẹ̀, táwọn wọn ò tètè jára wọn. So ìgbà tó dẹ̀ máa fi tó máa fi dín pé kinní láti lose wọn because that sickness ó lead sí kidney, ó lead sí gbogbo kinní yẹn bẹ̀ tó dùn mí pé tó bá gbé ìsinyìí, because I lost him.
Chai.
Tó bá di next year ló máa pé, next month ló máa pé 4 years.
Chai.
Àmọ́ dẹ̀ mọ̀ pé ká ní Ọlọ́run sì fún wọn ní grace yẹn ni, at least by this time àwọn náà wá ti realize pé kò sí nǹkan kan náà àwọn aráabí yẹn. Láti ìgbà tán dẹ̀ ti wá, because we have day care center níbí ìgbà tó yẹ pé ọkọ mi ló máa gbé wọn lọ. They have two services. Ọkọ mi ló máa lọ gbá àwọn èèyàn lọ sílé, ló máa tún lọ kó wọn, tó máa tún gbé wọn lọ. Ìgbà tó kú, we don't know nobody, nobody knows us. Ìgbà kan tiẹ̀ sí gidi gan tán admit wọn, kò sẹ́nì kankan tó lọ wò wọ́n ní hospital.
Chai.
Ní kínní, I'm so sorry, I will mention the place, Austin. Ọkọ mi sick, ó wà ní Austin for kínní. Èmi máa drive láti Dallas, 3.5 hours. Nobody tó tiẹ̀ lè sọ pé, ah, báwọn ará bíbá yìí bọ́n ṣe jẹ́ kínní nínú church sí, let's go and look at this man. Wọn kì í ṣe èèyàn báyìí, kò sí o. So ẹni tó bá tí tètè yára ẹ̀ ní brain nísìnyí, ó kù bẹ́mi tithe wọn, mi ò sọ tithe mọ́. And God is, Ọlọ́run dẹ̀ ń bless wa. Mo kàn because that tithe that, yes, that tithe that I want to give them at church, mo máa ń fáwọn èèyàn lé. Bí mo ṣe wà yìí, àwọn ọmọ mi náà mo tó bá ti wà lọ́wọ́ mi, tí bá ti rí pé nǹkan ẹnìkan need help, mo máa ń ṣe help ń tèmi, mo máa send owó sí wọn tí mo mọ̀ pé wọ́n need ẹ̀. So ìyẹn pè mí láti ṣe ju pé tèmi lọ máa build the empire àwọn kan tán tó yẹ pé wọn kò sí help tí wọ́n lè ṣe fún èèyàn. Even àwọn tó tiẹ̀ jẹ́ ara wọn gan tán wà nínú church tí ò ní sí kí tán bá fẹ́ bímọ, àbí àwọn tó tiẹ̀ níwèé yẹn tán bá wá tí ò sí nǹkan kan, they will not do nothing to them. So nísìnyí kò Ọlọ́run ṣe tí wọ́n bá pe Ọlọ́run ẹ̀ níbi tí mo tí ìgbàgbọ́ tèmi dé ń sìn pẹ̀lú gbogbo enlightenment tí à ń rí yìí tẹ̀lé ń sọ yìí, tí èèyàn bá gbàdúrà, Ọlọ́run á gbọ́ àdúrà.
Ó ń gbọ́ o.
Bí mo ṣe wà yìí, kò síbi tí mi ò ti lè gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run. Ó lè jẹ́nu toilet mi, ó lè jẹ́ orí bẹ́ẹ̀ tí n bá jí láàárọ̀, bí ìṣẹ̀ṣẹ̀ máa ṣe chákàrà pápápápápápá. It's òfo, it's nothing. They were just deceiving us with those their this thing. So wọ́n kàn fi wá ń build empire empire wọn ni. So Ọlọ́run túbọ̀ jọ, ó túbọ̀ jẹ́ kí etí àwọn èèyàn kó túbọ̀ là, wọ́n túbọ̀ mọ nǹkan tó ń ṣe.
Ẹ ṣé, ìyá mi.
Ẹ ṣé o.
Thank you so much.
God bless you.
Ah, ẹ̀yin ni mo dúpẹ́ fún.
Ah, ẹ̀yin náà gbọ́, mo sọ wípé ẹ̀ ń ṣe teaching òṣì, teaching rádaràda, teaching orí burúkú ẹ̀ ń ṣe. Èèyàn lóhùn ò lọ sọ́sítù, òun ìlóògùn, òun ò ṣe, òun ò mọ̀, lẹ́ni tí wọ́n mọ̀ pé special water ló mu. Kí gbogbo àwọn tó wà ní medical kìíní tí báyìí pé bóyá òfin tó wà lórí ọ̀rọ̀ privacy, personal health issues, kéèyàn kan tiẹ̀ yìí lórí l'abroad yẹn, kó dẹ̀ kó gbogbo medical papers yín jáde, kó dẹ̀ kó jáde, kẹ́rù Ọlọ́run bá yín. Láwọn bàbá tí wọ́n ti fi rọ́ tán, ti fi omi rọ́ náà fi bọ́ wọn gbà tán kéré, láwọn bàbá rádaràdà, ẹ wá ní pé àwọn eléyìí deserve respect. Ṣé bára àwọn teaching tá à ń sọ nìyẹn tí mo fi narrate story tèmi? Ṣé bára àwọn story tá à ń sọ nìyẹn? Àwọn ò kì í lóògùn, àwọn ò kì í ṣe. Àwa náà máa wá sáré pé wọ́n lọ àbólẹ́sẹ̀ kan tí mò ń ṣe ń gbèsè ayé mi ni tí ó jẹ́ kémi náà dẹni tí ó ní mọ́ lóògùn. Nonsense. Ọlọ́run ti ṣètọ́jú mọ́. Brother Michael, ẹ bá mi gbóhùn sókè sà. Brother Michael Sanya Olúyẹdé, ṣé wà ń bẹ̀ sà?
Ra Rotimi Awikonko.
Yes sir, bàbá mi.
Ẹ̀lẹ́jàre.
Yes, sir.
Ẹ̀wọ̀n nǹkan tí mo kàn fẹ́ sọ briefly because mo wà lẹ́nu iṣẹ́.
Okay sir, okay sir.
Ẹ̀gbọ́n fẹ́ sọ ní kẹjọ account tá a bá fẹ́ tá a fẹ́ máa fi help àwọn èèyàn mú kìlì bí kò dídì.
Okay, máa send ẹ̀ sí yín sà. Máa send ẹ̀ sí yín. Delo bus. Ẹ ṣé. Musa Ibrahim ṣáà ń bẹ̀.
Surprise.
Mo ń bọ̀. Okay, surprise. Okay, you are next.
Yeah.
Thank you so much, Brother Michael. Yes.
Òbí kan fẹ́ sáré share little experience tí mo ní nípa àwọn pastor, like one or two pastor àbí afa or whatever. South Africa, as in mo ti fi Nigeria lẹ̀ for like since 2014. So ní 2019 ṣá, no, 2018, so I visited home. So mo wá fẹ́ ṣáà láti try padà ṣá, mo wá visit like 2 weeks. So wọ́n ṣáà ní problem airport, whatever whatever. Mo ṣáà padà sí Nigeria, like from airport mo padà sí Nigeria, mo lọ sótẹ̀ tí mo wà padà. So in that process of I want to come back, mo fi ṣáà ń disturb mi pé, ah, jẹ́ ká lọ sí, of which kí n tó kúrò jẹ́ kó wáyé láàárọ̀ kan tó ti ń disturb mi pé ká lọ sí ọ̀dọ̀ àwọn, káwọn mú mi lọ sọ́dọ̀ àwọn pastor kan gbá kan jẹ́ ní ẹ̀wì mi, I don't believe in those people, leave me alone. So I just ṣáà travel ṣá. Gbàtí incident tó wá ṣẹlẹ̀, mo ṣáà wà force láti tẹ̀lé wọn pé okay, let's go. Wọ́n ṣáà wá mú mi, a ṣáà lọ sọ́dọ̀ pastor yẹn ṣá.
Kí lorúkọ pastor yẹn?
As in, to be honest, mi ò mọ orúkọ pastor yẹn, àwọn kí àwọn Celestial yẹn ni.
Ó yẹ kẹ́ ẹ mọ orúkọ pastor yẹn.
Abúlé Ẹ̀gbá yẹn ni, mi ò mọ̀.
A máa ń fẹ́ mọ orúkọ wọn àti details wọn, ẹ má bínú. Bra Fúnṣọ́, Bọ́lá Fúnṣọ́, ṣe wà ń bẹ̀?
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́, bàbá mi.
Ẹkújọ́ mẹ́ta, pé ètò.
Ètò ni.
Ah, tẹ́lẹ̀, to be honest, tẹ́lẹ̀ mo máa ń believe pé you are antichrist, but yesterday I tried to create time, although the reason why mo sọ bẹ́ẹ̀ ni wípé àwọn short short stuff táwọn èèyàn máa ń kàn máa ń pick tó máa gbé síta ni mo máa ń gbọ́. So àná mo wá bíṣẹ́ lánàá, mo wá try to create time. So mo dẹ̀ gbọ́ tẹ́ ń sọ̀rọ̀ Prophet Olúwalọ́. Mo ti mọ Olúwalọ́ for like many years látòrí òkè bí èrè o bí èrè o, lẹ́yìn ìgbà tí wọ́n ní tí wọ́n, hold on, I'm on program, okay, tí wọ́n jẹ́ bí bàbá orí òkè mẹ́ta, àwọn ni ẹlẹ́ẹ̀kẹta. But máa ń sọ fún ìyàwó mi recently wípé àtọ̀rẹ́ mi kan náà pé Báwo ló ṣe máa ní program tọ́lọ́ ń pè ẹ́ sí Nàìjíríà, tó níjọ, tó lọ jókòó sí abroad, tó rẹ̀ kárí ìyàwó àtọmọ, tó gbé wọn dání? Kò make sense lọ́dọ̀ mi. Kò make sense. I'm not against anybody. Mo believe nínú Ọlọ́run. Mo believe tí wọn bá gbàdúrà nínú ara ẹ̀, tó dẹ̀ gbogbo Ọlọ́run ò sọ pé òun ní challenges. Mo ń bá yín sọ̀rọ̀ abroad, mo wà, mo ní challenges ní àti family mi ní challenges. Ọlọ́run ò ní tó bá mọ nǹkan tó ń ṣe, with time wàá kúrò nù ẹ̀. Ọlọ́run ò sọ pé ó máa kú sínú ẹ̀. Challenges gan, tó bá mọ nǹkan tó ń ṣe, wàá jẹ́ kó máa jẹ́ kó strong. But báwo ló ṣe máa, as in, I don't know, maybe those people, they don't even know, maybe they are public figure, they are public figure. Báwo ló ṣe máa ní iṣẹ́ ìránṣẹ́ tó máa lọ jókòó sí abroad, tó dẹ̀ kárí, tó dẹ̀ gbéyàwó dání?
Ládùúrú gbogbo àwọn abúlé táwọn èèyàn nídìí Jésù ní Nàìjíríà o àti Áfíríkà.
Now, tẹ́rí sábà kan bẹ́ẹ̀ náà wí, ká bẹ́ẹ̀ náà wí, èmi ò tí lè gbọ́ àwọn títì jù. Lóòótọ́, ẹni tó bá wà Nàìjíríà, tó bá tí ì jáde síta, tó travel, o ò tí ì lè understand bí àwọn kinní ṣe ń lọ. Tó bá wà l'abroad, wàá mọ̀ ẹ́ pé àwọn people wọ́n believe ní Ọlọ́run, but wọ́n believe ní church, because I've met so many people, wàá máa sọ pé àwọn believe ní Ọlọ́run, but àwọn ò kí ń lọ church. Ìlú wọn dẹ̀ dáa ju ọ̀dọ̀ wa lọ tá a ti ń gbàdúrà 24/7. So how come? Kí ló ń ṣẹlẹ̀? How come? Kí ló ń ṣẹlẹ̀? Nàìjíríà ló gbàdúrà jù, àwọn kí n sọ pé Áfíríkà ló gbàdúrà jù. So àwa náà dẹ̀ ní a wà lẹ́yìn jù. So kí ló ń ṣẹlẹ̀? So now, a lot of mo bá a lot of people ṣe tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, but màá sọ àwọn experience kọ̀ọ̀kan fún yín. Ẹlòmíì gan tó wá bá yín pò ní ìdádúrà, ó ti sọ̀tàn gbèsè ayé ẹ̀. Báwo mi ṣe ní wọlé sí ẹ lára? Báwo mi ṣe ní wọlé sí ẹ lára? Ó ti sọ gbogbo nǹkan tó ní, kí n tó o ní, èmi gan ò ní, èmi gan ń bẹ Ọlọ́run ní. Báwo ni ṣe ní ẹ́ta ẹ? Mo wà pẹ̀lú man prophet kan, mo forúkọ bò láṣìírí níwájú Ọlọ́run àtàwọn. The man is very plain. Tá a bá ń sọ̀rọ̀ akọni aníkébí náà wò ó sì ẹnìkan ló sọ̀rọ̀ ń sìn olóò ní kinní kan, onígbá, oláwo, otíkọ́lé. Èmi kò tí ì ní gbogbo ẹ̀. Báwo lèmi kò ṣe ní tẹ́bà yẹn pé mi gan tíra láti máa mò ń wo tọlọ́run tàbí mò ń wo tọmọlúàbí, báwo mi ṣe ní wọlé sí wọ̀ gan lára? So tá a bá bú, tá a bá yẹn bú àwọn pásítọ̀, ẹ bú àwọn èèyàn náà. Àwọn èèyàn náà tí wọ́n fẹ́, ó dàbí ẹni tó ṣe síbẹ̀ ni wọ́n fẹ́ nǹkan tí Ọlọ́run tí nǹkan tó ò tí ì tó ò tí ì lágbára lẹ́lòmíì wá kiri.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé.
So àná tí mo gbọ́ program yìí ni mo tó realize àwọn point they bring out. Me, I'm not against anybody. I'm not against your program. Tẹ́lẹ̀ ni mo against them because àwọn short short kí lorúkọ ẹ̀ ni mò ń gbọ́ tí mo gba akílódé tẹ̀ ní yìí ń takò àwọn ẹ̀ tako Christianity. But later on, but kákan tiẹ̀ wo in another way. Mi mo ti mo ibi tí mo gbàdúrà dé lórí òkè kò yìí, wọ́n sọ pé mi gan ti fit ní ìránṣẹ́ Ọlọ́run. Mo ní bóyá ibi tí Ọlọ́run pè mí sí, bóyá fóònù mi tó sọnù ni. Bàbá mi aládùúrà ni, mo ń gba yàtì, mi ń ṣèránṣẹ́ Ọlọ́run, mi ì lẹ́ ṣèránṣẹ́ èṣù. Ọ̀dọ́ nítorí àmì ẹ̀ ni wípé ẹ jẹ́ ká ṣe dáadáa. Tó bá rìn ní bèbè olè, wọn ní kò lè lọ ẹ̀.
Ẹ ṣé bàbá mi, bẹ́ẹ̀ ni, ẹ ṣé. Ẹ káàbọ̀ sórí ètò wa dáadáa lẹ́ẹ̀kan sí i. Mo Samuel, ṣe ẹgbẹ́ tí jáde o, ẹ mọ̀ gbé tí àdófùrè wá o, ẹ gbé wá fún brother Fúnṣọ́ o, ẹ mọ̀ gbé tí àdófùrè wá o.
Tó bá rìn bèbè, wọn ò ní fi kú lọ ẹ̀ náà, ó ò jalè wọn. Tó bá rìn bèbè ẹ̀, wọ́n á fi lọ ẹ́. Wọ́n pè mí tòótọ́ ní pé mo ti fit ní ìránṣẹ́ Ọlọ́run. Bọ́ bàbá, nígbà tí mi gbọ́ nǹkan kan tí mi gbọ́ lóòótọ́, àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ bá wo gbogbo, tẹ́ bá kó 100 jọ ní Nàìjíríà lẹ́nìí, ìyà ló ń mú ẹlòmíì sọra èdè ìránṣẹ́ Ọlọ́run. Ẹlòmíì ò níṣẹ́, èmi náà ò níṣẹ́ gbogbo ìgbà yẹn.
Àwọn ló ń pe Ọlọ́run, bàbá mi. Ọlọ́run ò pẹ́ ni ṣe rí. Ẹ jọ̀ọ́, nítorí ọ̀nà, ẹ má kúrò lórí program tí màá fi sáré ṣe rounding up. Àwọn tó kù, 2 2 minutes ni màá fún wa ká fi sọ̀rọ̀. Mo fẹ́ fi Bíbélì yìí round up kankan. Ẹ̀rọ Ọlọ́run ó bá yín. A fẹ́ study biomathematics again from this Bible lẹ́nu.
Wọ́n tún ṣe gbé sọ̀kalẹ̀, wọ́n ṣe rán mi létí ni. Ṣe gbọ́, ẹ rí wípé gbogbo wa pátá la nípè kan tàbó mìíràn. Màá jọ wá fún wọn nínú Báìbù yẹn. Ẹ ṣe.
Bàbá, ẹ má bínú, ẹ yẹ sáré ṣọ́ọ̀tì. Èmi náà ò níṣẹ́. I'm a graduate. At least I run two institutions together. Mi ì dẹ̀ níṣẹ́ from one place, from one mountain to another mountain. But I believe something now. Tó o bá níṣẹ́ gidi lọ́wọ́, aláyé, wàá mọ̀ nǹkan tó ń ṣe. Àìníṣẹ́ ló sọra ẹ̀, ló sọ pé kí lorúkọ ẹ̀ tó ẹni tó bá níṣẹ́. Ìwọ tó bá sọ pọ́nà ń pè é, iṣẹ́ wo ló ń ṣe gan tẹ́lẹ̀ tó ń hẹ́n owó gidi ló fi lè sọ pọ́nà ń pè ló drop ẹ̀? Now why tí wọ́n fi ń fọ̀ ọ́n sìn? All because wọ́n ti wá rí pé owó dáa, àwọn ti lówó lọ́wọ́ náà fi ń pọ̀. If you are okay before, tọ́nà ń pé ó wàá mú nǹkan tó stand lé lórí náà. So now, but torí pé wọn jẹ́ nǹkan kan tẹ́lẹ̀, Ọlọ́run ti ṣe ẹ tí ń roúnjẹ mẹ́ta jẹ, ó ti ṣẹ́kù, ẹ ti rán bàtà, aṣọ àjò, aṣọ ìgbàlódé, òun ló fà á tó ní kálukú fi ń fọ̀. Because if you are okay before, kí ló fẹ́ fọ̀ lé? Because òun mo fi máa ń compare abroad sí Nàìjíríà.
Ẹ ṣé, bàbá mi.
Gọ́ọ̀mẹ̀ntì ṣètò ilẹ̀ fún ẹ. Mo rántí ìgbà kan, mo lọ sí program kan ni àwa àtúfẹ̀ṣe tó ń gbà yẹn ni wọ́n á ní ká máa gbà ní ẹsẹ̀ sọ pé òun rí accident, àgbà àdúgbò ní ìdílé ẹ̀kọ́.
Kò ṣe ní accident.
Mo l'accident yẹn lọ́jọ́ yẹn, but níbí mo tó realize pé gọ́ọ̀mẹ̀ntì gan títì wa ò dáa, báwo la ṣe ní
Adéolú Adébóyè gba contract lọ́wọ́ Kaduna State government. Ṣé àwọn kan lọ́nà yẹn máa máa pa tí wọ́n dẹ̀ ṣe ọ̀nà yẹn? Àwọn náà ló máa máa gbàdúrà nínú camp pé àrìnà kórè àkóyá ibi aláwọn olórí bù.
Èmi tó l'accident yẹn tí mo kọ́ lẹ́sẹ̀, 8 months ni mo fi wà nínú ilé.
Ẹ ṣé, bàbá mi jàre. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ torí time.
Títì ìgbà báwo ló ti fẹ́ l'accident? Àwọn àdúrà kan wà tá à ń gbàdúrà tó jẹ́ pé ẹni tó bá realize dáadáa, wàá mọ̀ ẹ́ pé àwọn àdúrà kan wà Nàìjíríà tó o gbájú bẹ́ẹ̀ lọ ó máa come to reality ni.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ni, ẹ ṣé, bàbá mi.
Me against anybody, but tó bá níṣẹ́ gidi lọ́wọ́, tọ́rọ̀ bá pè ẹ́ tó fọ́ kó tó lè fọ́, á ṣe díẹ̀ tí ìbá yẹ pé àyà tó bá yẹ pé orí dì bí i tòtò tòtò ẹ ti understand àwọn tí mò ń sọ.
Ẹ ṣé.
So keep it up.
Ẹ ṣé. Ẹ ṣé, bàbá mi.
Ẹ tó máa gbọ́ máa gbọ́ ètò ìbàdàn bẹ́ẹ̀ bá bú ìránṣẹ́ Ọlọ́run, ẹ bú àwọn èèyàn náà káwọn èèyàn náà realize kó rí wọn pé.
Ó yé mi. Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ jẹ́ ká ṣe ní 2 2 minutes kó má mọ̀ sí àtúnwí àṣẹ. Ẹ brother Samsudeen Sanni, Samsudeen Sanni, pápápá káràndọ̀, mo fẹ́ lọ ṣiṣẹ́ kan, mo fẹ́ lọ ṣiṣẹ́ owó. Brother Samsudeen Sanni, ẹ bá wa on mute tẹ bá wà ń bẹ̀. Samsudeen Sanni, Sister Yetunde ṣe wà ń bẹ̀? Sister Yetunde.
Ṣé kí n sáré sọ̀rọ̀ tán ọba síbẹ̀, ẹ jọ?
Ó yẹ sáré sọ̀rọ̀, ó yẹ sáré sọ̀rọ̀.
Yẹ ẹ ṣeun, ẹ kú ètò, bàbá mi Mr. Rotimi.
Yes, sir.
Ẹ kú kó lè dáa, yóò dáa lágbára Ọlọ́run.
Àmín.
Àní ṣe lásán. Ah, mo ní ìrírí kan tó terrible pẹ̀lú Mountain of Fire. That was 2019.
Ẹ̀bùn wa gbọ́, bàbá mi.
Àbúrò mi tán bí tẹ̀lé mi, ó jẹ́ assistant pastor ní Àkúrẹ́ ní under RO Ìràbọ̀. Ẹ mọ, I mean, ṣé à ń pé ìkànnì àwọn ọ̀gá sójà yẹn ti jẹ́ Ìràbọ̀ rí? Bí ayé, what's it called?
Bẹ́ẹ̀, Abacha.
Yàrá no, tó kúrò ń bẹ̀ yìí before Tinubu yìí. Buhari.
Buhari, Buhari.
Yeah, so there is another arrow tó jẹ́ Ìràbọ̀ ní under MFM ní Àkúrẹ́ district. So àbúrò mi dẹ̀ ń ṣe painter, àwọn tó mọ printer, I mean printer tó mọ ń tẹ̀wé. So district yẹn wá gbé iṣẹ́ fún àbúrò mi being assistant pastor in one of the MFM church ní Àkúrẹ́. Wọ́n gbéṣẹ́ yẹn fún un ṣẹ̀bọ̀ one point something million then. Ó dẹ̀ parí iṣẹ́, ó wá submit ṣe. Wọ́n ní bàbá ń bọ̀ pé MFM gangan fúnra ẹ̀ ń bọ̀ lákùrẹ́ láti wá ṣe program. So ọmọ yẹn náà wá gbé ìwé yẹn fún láti print handbills at everything.
Tí wọ́n máa fi advertise fáwọn èèyàn pé bàbá ń bọ̀ o.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí ọmọ wa submit ìwé, wọ́n wá rí i pé error wà ń bẹ̀. Wọ́n á ní, ah, wọ́n wá pe ọmọ pé máa bọ̀, máa bọ̀, ó ti ṣe mistake, ó ṣe kíní. Ó wá débẹ̀, ó wá mú ilé ìtàn kọ wá pé n tẹ́ ẹ kọ fún mi rèé.
Ló ń type.
Ta ló ṣe mistake? Ẹ̀hẹ̀n. Wọ́n wá ní, "Ah, sorry, àwọn làwọn ṣe mistake." Pípẹ́ kí la lè ṣe sí kíní ikú? Just one day, a dẹ̀ gbọ́dọ̀ ṣe correction yìí. Ló wá ní, "Okay, fine, owó tẹ́ ẹ jẹ mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kù 600,000, ẹ fún mi lówó mi, then we cannot talk about this correction. Kò sí tí mo fẹ́ ṣe mọ́. Mo ti náwó, mo ti yáwó, mo ti parí iṣẹ́ yín náà, àtúnṣe wà. Ẹ fún mi lówó mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ẹ jẹ mí, ẹ jẹ́ ká ṣe àtúnṣe yìí. Máa gba àwọn èèyàn mára, ẹ sanwó job àwọn yẹn. Ẹ jẹ́ kọ̀rọ̀ mi yé yín, ẹ sanwó job wọn tí n bá gbà mára yẹn, ẹ má san tèmi mọ́. Mo ti gba contract, mo ti parí ẹ̀, but I want to help you out now. Ẹ sanwó contract àwọn tá a bá gbà pẹ̀lú mi, a máa ṣe overnight ọjọ́ 2, àmì ṣọ̀pá ṣe gbogbo kínní. Wọ́n dẹ̀ gbà sílẹ̀ pẹ̀lú àwọn committee, right? Wọ́n wá níbẹ̀, 600 tá a fún ẹ̀yìn, please can you use this money láti san owó àwọn tá a gbà fún ẹ láti ṣiṣẹ́ yìí, then we pay you your own after the program. Sọ̀rọ̀ yẹn yé yín bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
A ti fún yín balance yín, ẹ mú balance yẹn mẹ́yìn tí ì ná, ẹ sáré ṣùgbọ́n àwọn ìjọba mọ́ mara kẹ́ ẹ parí iṣẹ́ yìí. Immediately tí bàbá bá ti padà lọ, we pay you your money. Ó dẹ̀ ní kò burú. As a assistant pastor, ó dẹ̀ ṣiṣẹ́ yẹn, wọ́n parí iṣẹ́, program lọ, àdúpẹ́ Ọlọ́run. Ọ̀sẹ̀ kínní, oṣù kínní, oṣù kẹta, oṣù kẹrin, ọdún kan, wọn ò fún lówó, wọn ò fún lówó ẹ̀. Ló ti pààrà, ó ti ṣe gbogbo, ó ti dààmú, wọn ò fún lówó ẹ̀. So wá bùn mí gbọ́. Mo wá ní, "Ok, fún mi ní phone number pastor." Mo wá pè é láti bí, "Hey, Pastor Rabo, how you doing?" Kíní kan ṣáà sọ̀rọ̀. Mo ní, "Could you remember this so so person tó bá ṣiṣẹ́ lọ́jọ́ báyìí báyìí?" Ó lóun ẹni yàyàyà, ah, ó try, ó ṣe kíní kan. Owó ẹ̀ ń kọ́ ẹ̀ ní fún ni oníṣèbíṣẹ́ Ọlọ́run.
Ẹ dúró ná, ẹ dúró sà. Wọ́n ní pé ṣé ìràbọ̀ tó ń lo white Lexus adìẹ má mọ̀ mọ́tò?
Bẹ́ẹ̀ Ni.
Ẹnìkan ti mọ̀ sálẹ̀.
Ní ìtẹ̀ ẹ̀rọ mọ́tò tó lò bẹ́ẹ̀ yẹ lákùrẹ́ òní àrùn.
Ní Àkúrẹ́, is the arrow lákùrẹ́, regional overseer.
Yes, sir.
Lákùrẹ́. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Overseer. So àbúrò mi yẹn, àbúrò tiẹ̀ kan dẹ̀ wà lọ́dọ̀ ẹ̀ tó yẹ pé ó ń ṣe bí ó ń gbé lọ́dọ̀ ẹ̀. Àbúrò mi yẹn ló ń sanwó school ẹ̀. Ó wá jásìkò tó ní ìdíwó, kò rówó, inú wá bí yẹn bàjẹ́ pé, ah, pastor, senior pastor wá jẹ brother òun lówó tó yẹ kó fi sanwó school, òun kò rí san. Ìyẹn kàn gbọ́rọ̀ yẹn lórí Facebook ni pé pastor kìíní kan jẹ brother òun lówó, nǹkan kan ó jẹ̀mọ̀. The next thing tí Ìràbọ̀ máa ṣe ni pé ó kàn pé àbúrò mi tó jẹ́ assistant pastor yẹn, ó gbé lọ sí SIB lákùrẹ́. Ó bẹ̀rẹ̀ ló fi lọ kó àwọn ọlọ́pàá tí wọ́n arrest ẹ̀. Wọ́n ní ká lock ẹ̀ up. Nígbà tí wọ́n á lock ẹ̀ up, ó lóun ò mọ tó ń ṣe. Ẹni tí ó lówó gangan ò mọ̀ pé àbúrò ń gbé nǹkan bẹ́ẹ̀ lórí Facebook o. So wọ́n wá arrest ẹ̀. Ó wá ní kí lòun ṣe. Ó wá ń béèrè lọ́wọ́ DPO tó wà mẹ́ pé ẹjọ́ ẹ bá wọn ẹ béèrè lọ́wọ́ ọ̀gá òun pé kí lòun ṣe. He is my senior pastor and sister, kí lòun ṣe tí? So wọ́n wá pe Ìràbọ̀ pé kó wá. Ó wá jòkó, ó wá ń fi sójà tó jẹ́ family bí wọ́n kẹjọ ń jórúkọ kan náà ní àbí nǹkan kan ló wá fi ń threaten family tèmi pé, "You know my brother is the kinní kan." Kí ló máa ń pè ọ̀gá àwọn sójà ní Nàìjíríà? Ẹ bá rántí.
Bóyá bí
Ó ṣà ń fi ọ̀gá sójà ó ṣà ń fi yẹn halẹ̀ pé, I will deal with you, my brother is Ìràbọ̀ kinní kan, Ìràbọ̀ of kinní kan mílíọ̀nù. Ìyẹn wá jẹ́ kó ọwọ́ wa jábọ́ díẹ̀, ọwọ́ ó wá rẹ̀ mí díẹ̀ pé, ah, mi ò sí Nàìjíríà. Tábà ló ń fi ọlọ́pàá na àmì sójà na ọmọ wọ̀nyí nílé, kò sí tí mo fẹ́ ṣe. Mo wá calm down. DPO tó wà ní SIB ní Àkúrẹ́ ní Adégbèmílé ló wá pe Ìràbọ̀ pé, "Sir, assistant pastor ẹni bọ́ọ̀ yìí." Ó ní bẹ́ẹ̀ ni. Ṣé òun tóun ò jọ ọmọ ṣọ́ọ̀ṣì yín ló yẹ kó tó ń jẹ́ Muslim ló yẹ kó máa parí ìjà láàrin ẹ̀yin méjèèjì yìí? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó bá yín ṣiṣẹ́ lóòótọ́, iṣẹ́ ní mistake, ó ní gbogbo nǹkan wọ̀nyí, owó ẹ̀ ó dẹ̀ ti béèrè lọ́wọ́ àwọn committee tájọ wà nù kíní pé owó òun kọ́ wọn náà ti fún yín sà, kí ló tẹ̀ fún lówó ẹ̀? Sọ̀rọ̀ mi yé? Torí bọ́ọ̀ yẹn ní access sáwọn committee a church ní Àkúrẹ́. Ó ti béèrè pé owó yóò yẹ kó ti jáde ọdún kìíní, ọdún kejì, owó yóò jáde. My brother, títí di òní, títí di òní, ọmọ yẹn kàn fi ọ̀rọ̀ yẹn mọ Ọlọ́run pé tó ẹ ó ti fọwọ́ ọlá gbà òun lójú, because Normally, ó yẹ kán bail boy yẹn, bẹ̀tẹ̀ ọ̀gá ọlọ́pàá tó wà mẹ́rin nígbà tí bọ́rọ̀ ìṣiṣẹ́ lòun ò ní gbowó bail. That is the first person tí mo rí láyé tí ò gbowó bail lọ́wọ́ èèyàn.
Tó jẹ́ ó tún jẹ́ Muslim, àbí?
Tó tún jẹ́ Muslim. Wọ́n ní, "You know what, màá mi ò ní fẹ́ dá sí ara body of Christ, ẹ lọ yanjú ẹ̀ nínú ilé. So máa lọ, máa lọ, ẹ má kàn fìyà jẹ very young guy yìí," torí pé ṣẹ́ẹ̀rì. And this very boy tí mò ń sọ yìí, ẹ máa yé gbà tí Bajaj, tí Bajaj ṣe jáde, olórúkọ machine kan, bọ́sà tó gbẹ̀ngbẹ̀ báwo, ó rà ní tuntun, ó ń lò. Pásítọ̀ ẹ̀ ní Ọlọ́run sọ pé kó gbé fóun no, wọ́n transfer pásítọ̀ kan lọ sí church yẹn. Àṣẹ ní pásítọ̀ yẹn wá ń fẹsẹ̀ rìn, kò ní kankan. Bó ṣe sọ nìyẹn, ní Ọlọ́run sọ pé kó gbé bọ́sà yẹn fóun, pé ìyanu máa ṣẹlẹ̀ the next kíní kan nǹkan. Ló bá gbé machine fún pásítọ̀. Àbúrò mi fi ẹsẹ̀ rìn fún àwọn àtìyàwó ẹ̀ àtọmọ wọn, fẹsẹ̀ rìn fún how many years? Like 7 years.
So wọ́n wá wọ́n sanwó yẹn títí dè ní eléyìí?
Àní tó bá máa san lọ́la, ẹ ṣáà gbọ́ Yorùbá, tó bá máa san owó yẹn lọ́la, ọ̀la, kí n dé tòní, kí n dé tòní 20.
Ẹjọ, ṣé àbúrò yín yẹn, ṣé mo lè ní access sí wọn ṣá?
Ah, mi ò mọ bí mo ṣe lè contact yín.
WhatsApp number.
Ok, ma.
Ẹ lè DM mi, sir.
Ok, màá DM yín.
Ẹ DM mi, sir, kí n send WhatsApp number mi.
Yes, I will do that. So àbúrò mi yẹn for ó fẹsẹ̀ rìn for 7 years. Along that line, wọ́n náà fẹ́ ṣe program kan ní church pé wọ́n ní di TV. Ó lọ gbé plasma TV ẹ̀ nílé, ó gbé fún church kan lò bí tẹ́ni start generator pa generator bó ó blow kìíní TV. The following week, church lọ ra plasma TV míì fún church. Wọn ò ra tàbúrò mi yẹn, wọn ò dẹ̀ tún ṣe. Ẹnu ọjọ́ 3 ẹni boy tí làbúrò mi tí mo sọ yìí ló ṣe rówó ra ọ̀kadà tó ṣẹ̀ wá ń tún tì kiri. Wọ́n ti wá useless yẹ, kò tiẹ̀ wá wúlò mọ́ ní church yẹn. Wọ́n ti yọ kúrò láti sam pastor pé ó gbé arrow sórí Facebook. Wọ́n, ah my God, ṣé ẹni tí ojú ẹ̀ ò bá rí, ẹni tó ojú rẹ̀ ò bá rí, kò lè, tí ò bá ní ìrírí gẹ́gẹ́ bẹ́ẹ̀ yín ṣe sọ sórí yín lẹ́ẹ̀kan yẹn, bó bá tẹ̀ ń sọ yẹn, mo mọ̀ yín ní Baṣọ̀run bẹ̀ tí mi kàn wá bẹ́ẹ̀ ṣe ń sọ sórí yẹn, mo fi wá mọ̀ pé ah, ṣé ọ̀gbẹ́ni ló ń ta yúgọ̀tù ní?
Mo máa ń supply Splenda yogurt ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni, mo wá wò pé really, I don't know. So àdìgbà mo ti ń try àti wọlé pé no, I have to say this: ẹni tí ò bá ní ìrírí ní Christendom kò lè mọ ntẹ̀yìn sọ, kò yẹ, ò lè yé, kò lè yé. Ojú àwọn ti rí tó. A pastor of mine tó jẹ́ ọ̀rẹ́ mi, tó jẹ́ pastor mi, ló pè mí pé ọ̀gbẹ́ni, owó tó ń san fún tithe ti pọ̀ jù. I'm telling you, that was 1997, nígbà tó wó sì ní láti tithe. Èmi Anglican lèmi lọ ń gbà yẹn, òun ni assistant pastor and pastor mi, I mean, àní venerable, àní reverend. Reverend yẹn wà ní ọ̀rẹ́ mi because òun jẹ́ junior pastor, I mean, ó jẹ́ junior sí venerable. Akànjọ ń sọ̀rọ̀ ńgbà yẹn, and Anglican wọ́n máa ń fún wa ní káàdì tó máa ń rí record ìdá mẹ́wàá tá a bá dá. Ló bá ní, "Ah, ọ̀gbẹ́ni, owó tó ń dá yìí ti ń pọ̀ jù fún ìdá mẹ́wàá, àwa là ń náwó yìí náà mẹ́, ó kàn ń wéṣọ owó yìí ní kankan bẹ́ẹ̀ yẹn." Ọdún yẹn ni mo ti san ìdá mẹ́wàá kẹ́yìn. Ọdún yẹn ni mo ti san, 1997 ni mo ti san ìdá mẹ́wàá kẹ́yìn. So I don't know anybody tó bá wà nínú shoe yẹn tí òye ò bá tí ì yé, tójú rẹ̀ ò tí ì là, Ọlọ́run ò ní jẹ́ ó pẹ́.
Àmín.
Ojú rẹ̀ tó là.
Ah, bàbá mi, ọ̀rọ̀ lálẹ́ sọ. Olùkọ́yà of MFM, gbogbo àwọn aṣíèrè tẹ́ dírẹ́sì tẹ́lẹ̀ fi ṣe àrò pásítọ̀ káàkiri, ṣé ẹ ti gbọ́ itú tán pa? Ṣé ẹ ti gbọ́ báyìí? Ẹ ń fi ọwọ́ ọlá gbá àwọn èèyàn lójú. Kí Ọlọ́run bá wa, kọ́lọ́run bá wa, kó mọ bá wa dá ọlọ́pàá yẹn sí, kó bá wa dá sí tilétilé, a Muslim for that matter. Ṣé ẹ ti rí táì sọ́nsìn?
Yeah, mo pe arò yẹn láti ibi tó rí pé international number ni mo fi ń pe òun, ló fi ń pick call mi. Gbà tó dé stage kan, kò pick down pé kò sí bá ṣe fẹ́ ṣe nọ́mbà wa hàn. Gbà tó yá, kò pick call mi mọ́. Pé mo ní wẹ́ mi ì lè gbà kan máa fi sójà na àwọn àbúrò mi lé. Èèlò ni mo fẹ́ ná tó fẹ́ ẹ ṣáàjà kúrò lórí ọmọ ẹ òfò ẹni ò kì í ṣòfò ẹlòmíì. So ọmọ yẹn wà ń bẹ̀ títí màá díẹ̀ mú yín, màá gbà.
Ẹ jẹ́ díẹ̀ mi, mo máa story yẹn, màá fi ṣe fídíò.
Ojú Olúkọ̀yà gbàgàdà gbàdàgbàdà báyìí ló máa hàn lórí ẹ̀. Ẹ ṣé, bàbá mi.
Àìmọye ó dà sà, ẹ ṣeun.
Justice Solutions, inú mi dùn pé mo gba call látọ̀dọ̀ yìí. Bóyá ẹ̀sìn wò mí báyìí, bóyá ẹ ti sùn. Ṣé ẹ ti rí wípé iṣẹ́ ti wà lẹ̀ fún wa báyìí? Justice Solutions, inú mi dùn pé case Olúkọ̀yà kan wà lọ́wọ́ yín. Inú mi dùn pé ẹ mọ̀ bí ẹni mọ̀ wó. Ntẹ́ ntẹ́ gbé mi ẹ pọ̀, action ti bẹ̀rẹ̀ báyìí. Kéèké lọ, iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ̀yin olòṣì olórí ibú rádaràda yìí. Body of Christ, Body of Christ, ẹ má ti jẹ́ ń sọ̀rọ̀ jù.
Èmi kàn fẹ́ sáré ṣípì níbi ọ̀rọ̀ mummy mi kan tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa speaking in tongues. Because mo ní experience ẹ̀ nígbà yẹn lákòóbọ̀, torí àkóbò tó rìn lè ní gbé. Ìgbà yẹn ló ṣẹ̀ wá gbé church bàbá Wálé Òkè yìí, mo ti Christ kìíní kan, mo ti gbàgbé orúkọ.
Christ Life.
Christ Life, wọ́n ṣẹ̀ gbé wá gbà yẹn ni. Tó èmi àtàwọn ọ̀rẹ́ mi aṣá máa lọ àsọmọdé pé àfẹ́ gba Jésù, àfẹ́ máa speak in tongues kìíní kan, without knowing pé àṣé wọ́n lọ máa ń kọ́ wọn ní èdè yẹn lẹ́yìn ni. Abádénú service lọ́jọ́ yẹn náà, bá ní gbogbo wa káwọ́ sókè, ká la ẹnu wa sókè báyìí. La bá la ẹnu sókè ni pásítọ̀ bá bọ́ sórí pulpit, bàbá wa lókè bá bọ́ sórí pulpit o. Wọ́n bá ṣe é ṣe pé pápápápápá ní gbogbo àwọn tó wà níbi ọwọ́ ẹ̀yìn ìjà àtọ̀rẹ́ mi ní gbogbo wọn bá ń ṣubú náà, bá ṣe pápápápá ó tótótótó. Wọn wojú ọ̀rẹ́ mi yẹn láti bá láti ṣé mi ṣùgbọ́n ìwà ní àwọn ò máa sọ̀rọ̀ láti bá jẹ́ káwọn náà fi jẹ́ ká ṣubú, àwọn náà bá ṣubú sílẹ̀ àárín àbọ̀ àmọ́ tàbí aládùúgbò bàbá wa ṣe tán, wọ́n ṣáà ń wò wá, àwọn wọn focus lórí wa. Wọ́n wọ̀ church yẹn wà ní Ọmọláyọ̀ bus stop. Ẹ bá ti sọ̀kalẹ̀ lọ́mọláyọ̀ báyìí, ẹ bá ti wọnú Ọmọláyọ̀, road 1 ló wà ní church Wálé Òkè wa. Bàbá ṣetán, náà bá pè wá, wọ́n bá kọ orúkọ wa sílẹ̀, wọ́n bá mú wa lọ bá bàbá pé àwọn ò sọ̀rọ̀ ńgbà tí gbogbo àwọn tó kù sọ̀rọ̀.
Táwọn ẹgbẹ́ yín làwùn tí wọ́n kúrò lódì, ẹ̀yin sì wà lódì.
Pé bàbá báyìí, yes, we going to do deliverance for you. You guys have evil spirit. We going to do deliverance and wọ́n bá ní wọ́n bá book appointment pẹ̀lú wa pé ká wá pàdé wọn ní. Wọ́n tún wá ní mí ní Gbági. Wọ́n ní another branch, ó dà pé Gbági yẹn kọ́ wọ́n wà gbà yẹn. Wọ́n bá book wa pé
Lórí speaking in tongues yìí náà.
Ẹ pé ibẹ̀ ni wọ́n á ti pọ̀ ẹ̀mí mímọ́ sí wa lára.
Bàbá o.
Láti wá ní ọ̀rẹ́ mi yẹn wá ní òkè o, a bá lọ, a bá book appointment. Lèrò wá pọ̀, ẹ bá ní gbogbo àwọn young young young, àwọn kékèké, èrò pọ̀. Wọ́n wá fún wa ní nọ́mbà. Èmi dẹ̀ lílé daddy mi CAC ni, kò gbọ́dọ̀ mọ̀ pé mo ti ẹ̀ yà sí anywhere like that. Ilẹ̀ tí wọ́n á ṣe wọ́n á yà, mo ní láti wò ilẹ̀ tí daddy mi ó nà nípa àti bá délé speaking in tongues, gbèrè wo làwọn káàkiri báyìí ẹ́ pé láti bá ní àkín dúró náà pé tí mi mọ̀ pé táwọn náà bá ti speak in tongues báyìí, a máa máa ṣakọ sí gbogbo àwọn èèyàn nínú church ní kíkọ kíkọ. A bá dúró, ìgbà tó ní bí sẹ́gun lò, wọ́n bá pè wá wọnú ọ́fíìsì bàbá o. Àyẹ̀wò ní ọ́fíìsì bàbá o, bàbá bá ní ẹ kálánú. Bàbá lànà, bá mú òróró, wọ́n bá dà sí wa lẹ́nu, wọ́n bá mú omi, wọ́n dà sí wa lẹ́nu, wọ́n bá ní ká bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀. Àrọ̀rọ̀ sọ, bàbá wojú ara wa. Bàbá bá ní ó yá, ẹ sọ pé àṣà àní àṣà àṣà kàkà. Wọ́n ṣàṣọ oríṣiríṣi àṣà àsọpọ̀ oníṣòkà lọ máa practice ẹ̀ pé tó bá ti di next program tó máa ṣe lákòóbọ̀ yẹn pé a máa sọ tí mi ṣe lọ bẹ̀ mọ́ nìyẹn. Ìgbà tí mo délé, mo bá sọ fún mọ́mì, mọ́mì tẹ̀lé léyìí ọlọ́rọ̀ mi ni. Mọ́mì ní kí lẹ̀yin ọmọ yìí ń wá kiri, kí lẹ̀ ń wá kiri? Ẹ̀mí mímọ́ ò le. When you pray, Holy Spirit will descend on you, not on tó bá lọ ń lẹ́ẹ̀nẹ̀. Àtìgbà yẹn ni mo ti mọ̀ pé gbogbo akakakakaka.
Ẹ ṣé, ìyá mi.
Lórí lórí lọ́dún.
It is well. Ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ speak in tongues lálẹ́, ẹ ju ọwọ́ yín sókè, ẹ máa sọ pé Ọlọ́run ò ṣe o. Thank you, thank you. Caesar àkàrà òṣù báwo? Thank you, thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done. You are worthy, oh Lord. Rende bosotawaya lekes. You are worthy, oh Lord, invisible God.
A miracle worker, you are worthy, O Lord. Invisible God, a miracle worker. Reka gabagagaga gogogo gege bozo. Ah, ó ti pẹ́ tá a ti ń ṣí èrè mọ̀ wá láyé. Rhema Chapel, Rhema Chapel, ẹ̀yin mélòó lẹ mọ̀ Rhema Chapel? Reverend George Adébóyè ní 96 lọ́dún náà ní Bàbá Sàlá Ìbàdàn. Pásítọ̀ Yomi Ọlọ́run Ṣayé, àwọn náà wà bẹ́ẹ̀ ní gbogbo ọdún yẹn. Ìyá bàbá tèmi ti ṣe rice gidi sílé. Rice ni mo mọ̀ pa fẹ́ jẹ lọ́sàn-án yẹn. Ẹ̀dẹ̀ mọ bóúnjẹ ṣe. Ìyá bàbá mi dẹ̀ bóúnjẹ ṣe dáadáa. Nígbà tí wọ́n máa parí service, èmi tiẹ̀ wò mẹ́rin pé tó bá ti wá fọ́kàn, kí ló ń gbé wọn ṣubú ń gbà yẹn? Mi ì mọ̀ tọ́ èmi ò ṣubú o. Wọ́n bá wà lára àwọn tán kó síta. Ẹ speak in tongues lẹ́nìí sẹ́. Pastor Yemi Adeoti was the assistant then. Pastor Yomi Ọlọ́run ṣayé, ẹ mọ̀ bẹ́ẹ̀ mi ò kí ń gbàgbé orúkọ. Pastor Yomi Ọlọ́run ṣayé ní Ìbàdàn, wọ́n ga wọn lára báyìí, ìyàwó wọn náà lára, wọ́n ti travel abroad báyìí. Àwọn ni pastor wọn gbà yẹn. Assistant wọn ni Yẹmi Adéòtí. Pastor Yẹmi Adéòtí náà ti lọ dá ministry tí wọ́n lẹ̀, bóyá ọlọ́sùn tó kàn ọ̀ṣọ́. Wọ́n bá ní ká mọ̀ speak in tongues. Yes, Holy Spirit is moving, yes. Ìyá bàbá tèmi náà ti ṣe ìrẹsì gidi sílẹ̀ pẹ̀lú àwọn ata tó wọ́n ní ibẹ̀ lọ́kàn mi wà. A ti close ṣọ́ọ̀ṣì, kí n dẹ̀ máa lọ lé lẹ́rọ̀, kí n lọ jẹ́ kí n tó lọ gbá bọ́ọ̀lù. Lọ́ba nírọ̀ àgùdọ̀ speak in tongues. Kí lorúkọ bọ̀bọ̀ drummer wọn ń gbà yẹn o? Mo rántí àwọn faces kọ̀ọ̀kan sìn náà. Kí ni mo fẹ́ fàyọ ni pé nígbà tẹ́mi náà rí wípé wọn ò fẹ́ fi mí lẹ̀lẹ́rọ̀. Ah, you know Olúmídé àlònírọ́ ló mọ́ lẹ́lẹ́rìí òun wà lọ́rùn sẹ́. Mo wà ní drama group ńgbà yẹn pẹ̀lú bọ̀bọ̀ ọmọ Ẹdó kan báyìí. Kí ni mo ẹ ó sà bẹ́ẹ̀ fò sà ní bẹ́ẹ̀ ó sà ní mi ìrántí mọ́. Àjọ wà ní drama ni pẹ̀lú one beautiful lady tó wà ní UI ńgbà yẹn, Bádẹ́nìkẹ́ ni bí kan ní beautiful ebony báyìí. Now wọ́n bá ní come on, speak in tongues by force. Nígbà tí mo bẹ̀rẹ̀, yes, you can it, tí mo fi gbé gèrèjè lé wọn lọ́wọ́, tí mo fi sá kúrò ní ṣọ́ọ̀ṣì jọ yẹn. Ẹ̀mí Ọlọ́run tó ń lò wọ́n tán ṣe yéyéyé kò sọ fún wọn wípé irọ́ ni bọ̀, irọ́ lọmọ yẹn pa. Bíọ́lá Kwaya, ah, ìgbà yẹn náà o, Christianity dùn o. In fact, my cousin was part of the ushering department nígbà yẹn, Tósìn Oyètádé. Yes, ẹ wo, ẹ já kúrò lórí ẹ torí mo fẹ́ ṣe summary kan fún wa ká tó lọ. African religions, ẹ jẹ́ kí n sáré ṣí yín lẹ̀ fún 2 minutes.
Ọ̀rọ̀ bàbá mi.
Rédò bùsùn tààrà.
May God of jollof rice be with you. Jollof rice will not leave your house. Laskondoro skendere.
Lè kò bòsò tàbàyà ń dèlè à.
Onions, pepper will not leave your house.
Àṣẹ Èdùmàrè.
They shall bless you. Bára lẹ́bàá ní kó dáa fún yín, ará ọ̀sán kò tún ní gbàgbé yín.
Àṣẹ Èdùmàrè.
Àwọn òsínwín.
Ọ̀sìn yín burúkú, bẹ́ẹ̀ ni.
See, when you sit down in your kitchen, eh, when you pray to jollof rice, it will answer you. I always, there is nothing useless like Jesus, Allah and Muhammad. Kò sí kò tó useless tó àwọn yẹ́wẹ́. Mo ti sọ fún yín, ẹ̀gbọ́n mi. I told you. See, let me tell you something. Ẹnìkan mọ̀ mi bíbá yìí o. Chef T T and K in Dallas. Who know me? Ah, somebody know me.
Ẹ jẹ́ yà mọ́ tẹ́ ẹ máa sọ kán mọ̀ lọ sọ fún ìyàwó yín.
Ah, ẹnìkan mọ̀ mi bíbá yìí. Just to tell you the fact. See, àwọn people olè ni wọ́n. Mo ti sá kúrò ṣọ́ọ̀ṣì látọdún o. For how long? Èmi ti tú dànù.
Tí bá wà nù kitchen mi, I busy, I focus. Mi ò tiẹ̀ ráyè ṣọ́. Wọ́n máa pè mí pé, "Chef T, it's time for church." Church kẹ̀? I'm doing worship and praise for my pot, cooler, pan, fry pan. We are doing service. Ta lẹ fẹ́ máa tàn? When these people are growing their ministry, they were growing their industry big time. Ẹ wo Olúkọ̀yà. Ẹnìkan make a statement kan lẹ́kọ̀ọ́, ó sọ pé ẹ what's it called, àwọn pastor pé because wọn mọ kankan, ẹlòmíì mọ kan nu wọn o. These people, they were professor. Okay, ẹ wo Adébóyè, ẹ wo àwọn baba White, ẹ wo àwọn Tó wà l'Àbújá yẹn náà.
Kúmúyì.
Yes, àwọn people ní degree tó tóbi sọ́wọ́, but they now using this thing to deceive people. Olúkọ̀yà is a doctor. They using this thing to deceive people. Ẹ máa rí wọn máa bá èèyàn sọ, wọn máa gbọ́, You don't know me, you don't know me. I leave my degree and I become a pastor." Wọn á máa jẹ́ kí pastor yẹn look useless, pé bóyá degree táwọn make yẹn, degree táwọn ti ní yẹn, monocular kiri kan dán kiri kan. Ah, I will have made billions there. I left that and I now become a pastor. Idiot ni wọn. Ẹ sọ fún wọn kó wọn open chemist sí Nàìjíríà, bóyá wọn á lo private jet. Ẹ sọ fún kí ẹnìkan kọ̀ rẹ̀ open chemist nu wọn, bóyá lo. Irọ́ ni, owó onírú, owó aláta, owó
owó aláta bẹ́ẹ̀ ni bàbá mi.
Ẹ̀gbọ́n, èmi náà ti ní ṣọ́ọ̀ṣì o. So when you come to my kitchen, you can place order Uber, DoorDash. That's my church. You are welcome, my brother.
Ẹ ṣé bàbá mi, thank you so much.
May the Lord Christ be with you.
Amen. Àṣẹ ìgbìmọ̀ mi. Pápápá, mo fẹ́ round up pẹ̀lú Bible teachings kan tí ẹ̀mí gbé sọ̀kalẹ̀. Papi Nano, Papi Nano.
Ẹ káalẹ́, ẹ káàárọ̀.
Ẹ mọ̀ kálẹ̀, ẹ káàárọ̀.
Ẹ wà, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Iṣẹ́ tẹ̀ ń ṣe.
Àṣẹ.
Ṣe rí fọ́tò tẹ gbé sẹ́yìn yín yìí is my own point of interest.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tẹ gbé sẹ́yìn yẹn, mo mọ̀, mo dẹ̀ mọ̀ pé máa mọ̀ mi. Bẹ́ẹ̀ ṣe ti gbé ní Mile 2 rí yẹn, mo mọ̀ pé máa mọ̀ mi, torí Mile 2 yẹn lèmi náà gbé. Ẹ sọ̀rọ̀ Belgium.
Bẹ́ẹ̀ni, ibẹ̀ láti máa ń wá jàmàlà láti ilé ọ̀dọ̀ wa níwájú Taisho láàrin school tó wà níbi Apple Junction yẹn.
Rárá sir. Ṣé rí ọ̀rọ̀ tí lady kan tó sọ̀rọ̀ sí tó sọ, òun ló jẹ́ kí n send request. Ní ẹgbẹ́ ìmọ̀ bí ẹ máa mọ church tó wà ní wọ́n pè ní Spark, ó wà nísàlẹ̀ Poly.
Ní ọ̀nà Ṣàngó ń bẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni mo mọ̀. Tá a bá ń lọ sọ́nà Poli, wà lápá òsì.
Bẹ́ẹ̀ ni, church yẹn ni mò ń lọ ń gbà yẹn. So mo jẹ́ ìkan nínú àwọn usher gbà yẹn. So àwa ń ṣe ìsọjí, à ń ṣe ìsọjí yẹn ní church, ìwà jẹ́ ìsọjí ìta gbangba. Ibi tí wọ́n ṣàkó àwọn arọ wá, wọ́n kó àwọn arọ wá sí church yẹn lọ́jọ́ náà. Arọ confam ní o, kò ń ṣe fake. So arọ ìdé, ó logi wá. Pásítọ̀ gbàdúrà, Pásítọ̀ Adégbóyèga, wọ́n gbàdúrà, gbàdúrà, gbàdúrà pé kárọ yẹn rìn, ìwà rẹ̀ gbúdọ̀ rìn. Ìgbà tó yá, mi gbọ́rú ẹ̀rí, wọ́n ní, "You work later." Mo ní, "Ẹ́ ẹ́."
Ẹ̀jẹ̀ yìí, tẹ́ bá ń jẹun ata, ẹ má bínú o.
Ah, mo gbọ́ "You work later." Mo tún mo ní ṣé mi gbọ́ ni? Èmi àti ọ̀ṣọ́ ìdájọ́ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa, wojú ara pé, ah, mo wá sọ jí pé dàgbé kò ń ṣe ara àwọn fake arọ tó máa lọ ń kó wá tó máa ti dúdú. Bóyá pásítọ̀ yẹn ṣì mú ni, bóyá fake wà, bóyá fake yẹn náà fẹ́ ṣiṣẹ́ lé lórí lọ́jọ́ yẹn.
Àwọn èèyàn Àwọn èèyàn ti ṣi ọmọ gbé sí, wọ́n ti ṣi contract gbà.
Ṣé tí wàá rí gbà, wọ́n máa ń lọ, a máa ń lọ church, wọ́n máa gbọ́wọ́ léèyàn lórí, wọ́n máa mọ̀ kọ́ máa kéèyàn fẹ́ ṣubú náà pé mi ò ṣubú rí bẹ́ẹ̀ ni. Mo wò fún sẹ́mi èṣù wà nù mí ni, kí ló tí mi kì í ṣubú? Àwọn èèyàn máa máa ṣubú, wọ́n máa máa pariwo. Ìjọ ìmọ̀ wa lọ wájú àwọn àkúwọ́ tó bá fẹ́ gba deliver, wọ́n fẹ́ ṣètò sílẹ̀ kó wá. Mo ṣáà tún lọ, mo máa ń lọ, máa ń lọ. Bí bá ṣe ń fi ọwọ́ ti orí mi kiri nìyẹn, ẹ bá kan mi lọ́rùn. Ó ti yẹ kí n lè ṣubú, mi lè gbàgbé o, mi lè gbàgbé àwọn ọ̀rọ̀ yìí o. Ah, ó ṣàfọwọ́ tì mí.
Ẹ mọ̀, máa fọwọ́ tì yín tì yín tì yín, ẹnìkan dó sí yín lẹ́yìn. Mo ní ẹ má dúró, mo ní náà lẹ́sẹ̀ mọ́lẹ̀ pé at least tó bá jẹ́ mi Ọlọ́run, ó yẹ kí n ṣubú, no matter how strong tí n bá ṣe lè dúró, but mo dúró tán, mi ìṣubú o.
Brother Michael, thank you.
Wọ́n fi mí lẹ̀ ni o, wọ́n fi mí lẹ̀, wọ́n lọ mẹ́lò. Mo ṣe ẹ ní ìmọ̀ ìgbà tí gbogbo wa fẹ́ bọ́ nínú ìkíní ìṣẹ́rí church. Mo bọ́, mo ṣalábàápàdé fọ́tò fídíò Ọdẹ́kúnlé Epaphras.
Ẹ ṣe rí fídíò yẹn àbí?
Mo rí, mo wò ó, mo rí bí wọ́n ti ń sunkún, mo rí.
Ṣe rí woman tó wà lẹ́yìn tó wọ white yẹn? Ẹ̀rù gan ba òun pé kí lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo rí gbogbo ẹ̀. Ìyá mi máa ń lọ chọ́ọ̀chì wọn, mo máa ń sọ fún wọn gbà tó wá jẹ́ pé mi gbà kan pé owó tí mo máa ń fún àwọn nínú owó oúnjẹ.
Ṣé ìyá mi, thank you so much. My God is awesome. Ẹ jẹ́ kí n sáré jẹ́ kí ẹ sọ̀rọ̀ kí n tó pe bàbá wọlé. My God is awesome, jẹ́ wà bẹ́ẹ̀. My God is awesome. Ẹ ní láti unmute o. Àníṣe anybody tó jẹ́ pásítọ̀ tó mọ̀ pé pásítọ̀ Ọlọ́run pé òun, òun dẹ̀ ń ṣe miracle, ẹ máa bọ̀. Àníṣe àsìkò ẹ kì í ṣe fàájà ọ̀rọ̀ ẹnu lásán, ẹ gbúdọ̀ wá test Jésù yín yẹn níbi tá a ti ní ìdí ẹ̀ àti ń gbọ́ báyìí.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmì o.
Ẹ kú iṣẹ́.
Ẹ wò iṣẹ́ mi.
Takuntakun. Ìyábọ̀ tẹ́lẹ̀ fọ́tò ẹ̀gbọ́n orí péjì yín yẹn tí mo pè ń sìn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Member Amúwò Ọ̀dọ̀fin Baptist Church ni. Gbogbo family wọn, church tó ń lọ nìyẹn. And is a complete discussion nínú Àmúwò Ọ̀dọ̀fin, nínú máa tún tẹ̀sán yẹn gangan sí, is a discussion among everybody. Almost everybody knows about that story. Kò yé yín? Ṣe rí church pastor Ìyábọ̀, he was present ní ọjọ́ wedding Ìyábọ̀ yẹn. Pastor church wọn wà ní wedding yẹn because he is a great worker nínú church yẹn, ẹni tó mọ̀ nínú church Amọ̀nà Baptist Church ni. But ṣe rí Body of Christ tó ń pè ń sìn, ó ti di nǹkan rádaràda, wọn question ara wọn mọ́. Nǹkan tí nǹkan ṣe ń lọ bó ṣe ń lọ yìí nìyẹn. Ṣe rí, mo ti ń bá program yìí bọ̀, ó ti ṣe díẹ̀. Ṣe rí, everybody tó pastor Olúwalọ, ẹ sọ fún gbogbo wọn kán lọ fún cleansing, gbogbo wọn pátá. Tó o bá rògo lára ẹ, tó Olúwalọ ò bá rògo lára ẹ, kò dé mú ẹ closer. Once it brings you closer, wo nǹkan tó ti sọnù lára ẹ, nǹkan tó sọnù lára ẹ, try kó wò. Ṣe rí bàbá tó lóun gbọ́mọ, tó lọ gbọ́mọ lọ́bẹ̀, tó gbọ́mọ fún, kó try kó rìn lórí ọmọ ẹ̀, kó má ti gba nǹkan tó, kó má ti gba sáà tó dé lọ́wọ́ ọmọ ẹ̀, kó gbé Sunday lé lọ́wọ́. Olúwa ló ti bà ayé àwọn èèyàn jẹ́. Ìyábọ̀, ẹ hold ẹ, ẹ hold ẹ ní pé kókò kó mú Ìyábọ̀ jáde, fọ́tò tó gbé jáde yẹn pé ní pé ẹ fẹ́ gbóhùn Ìyábọ̀, kó sọ̀rọ̀ 5 minutes, Ìyábọ̀ ti dẹbọra.
Chai.
Ìyábọ̀ ti di ẹbọra.
Chai.
Gbogbo ẹnu, gbogbo ẹnu ni mo fi ń sọ, Ìyábọ̀ ti di ẹbọra. Kò yẹ yín sìn?
Ó yé mi.
Olúwa ló mú Ìyábọ̀ ní nígbà tí Ìyábọ̀ ò tí ì gbọ̀n, kò mọ nǹkan, kò mọ ọkùnrin rárá.
Ẹ jọ̀ọ́, ṣé tí n bá sọ wípé ìgbà tí Olúalọ́ fi máa pàdé, tí Ìyábọ̀ fi máa pàdé Olúalọ́ nígbà tó lọ sórí òkè yẹn, according to bẹ́ẹ̀ mi ṣe gbọ́ lérí àmọ́ ẹ̀tún gbà yẹn, virgins ni Ìyábọ̀ wà ń gbà yẹn, ṣé mo parọ́ àbí òótọ́?
Olúwa ló máa gba virginity Ìyábọ̀, ló gbà balẹ̀ ẹ̀.
Torí mo rántí pé Ìyábọ̀ ń fẹ́ bọ̀bọ̀ kan ní area àmọ́ ẹ̀tún gbà yẹn, tó sọ fún bọ̀bọ̀ ẹ̀, bọ̀bọ̀ yẹn confirm ẹ̀ pé virgin ni, pé àwọn dẹ̀ ti sọ pé after wedding kó tó di pé wọ́n jà.
Bàbá mi, ṣẹ́rí story tẹ́ ẹ̀ sọ ẹ̀, mo wà familiar pẹ̀lú ẹ̀ because èmi àti Ìyábọ̀ gba same passage. Mo mọ̀, ó mọ̀ mí, ó mọ̀, mo mọ gbogbo family ẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ẹ já náà 100%.
Ṣé kí n má parọ́ tán yìí?
Yes sir.
Another person tó tún wá súnmọ́ family ládùúgbò, tí n bá dárúkọ ẹ̀, bàbá mi, ẹ máa mọ̀. Àṣàrà alẹ́ mi ni ìṣòrùn lára tèmi náà. Àná ni mo bẹ́ nìyẹn sọ̀rọ̀.
Mo gbọ́ bàtà ẹ̀ sọ lánàá, mo gbọ́.
A máa fàjà ìwé story, ọ̀rọ̀ tá a máa gbé jáde, àlá máa gbé lígú kìíní dìde ń sìn lórí ọ̀rọ̀ Ìyábọ̀ yìí.
Ṣe rọrọ̀ tẹ rọra mú yìí, ọ̀rọ̀ tẹ rọra mú yìí, bàbá mi, bẹ́ẹ̀ bá múra, wọ́n á kàn sọ lérèfé, wọ́n á gbàgbé ẹ̀.
Ah, eléyìí yàtọ̀.
Olúwa ló ń ṣẹran, Olúwa ló ń ṣẹran rírọ̀ o.
Ah, bàbá mi.
Ẹbọra tí ń gbénú omi tí ń jẹ́ látọ̀ pa Olúwa lọ o.
Eégún ṣẹnu jẹ́jẹ́ mọtí.
Ìgbéraga dẹ̀ pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbéraga pọ̀. So gbogbo eré tó ń sáǹsìn, gbogbo òun náà pétépété á ti bá o, torí wọ́n ní àwọn informer tó wà lórí program tó ń fún update time to time. So if anybody is on this platform tó ń dẹ̀jà, tó ń rán wá, tó ní ẹ àwọn ti mọ èèyàn Ọlọ́run ni, ẹ má gọra yín. I'm familiar with that story. I am 100% familiar with that story. Mo dẹ̀ mọ̀ pé sìn báyẹn náà, wàhálà máa ti bóun náà, sá máa sáré kiri, á máa sáré lọ sókè sọ sódò ni. Bọ́mọ yẹn, wọn ò gbúrò ẹ̀ mọ̀, kò wá máa tú mọ̀.
The last time tẹ́yìn gbúrò ẹ̀, ẹjọ́ ìbọlẹ̀ gbúrò ẹ̀ sí ná?
Mo ń gbádùn yín.
Mo ní the last time tẹ́ gbúrò Ìyábọ̀, ìbọlẹ̀ gbúrò ẹ̀ sí?
Bàbá mi, ó wà between ní France, ó wà between France, Adó Èkìtì, kò sí lẹ́kọ̀ọ́ rárá.
Kò sí wàhálà. Ẹ ó yẹ yín, ẹ jẹ́ èmi àti yín máa sọ̀rọ̀ lẹ́yìn my camera, ó ti yé yín.
All right, bàbá.
Ṣe rí method tá a la fẹ́ lò yẹn? Mi ì fẹ́ sọ lórí afẹ́fẹ́, ó ní àṣì máa result sí both home and abroad.
Ok. Bàbá mi, tàbá ti sọ̀rọ̀ ẹ, ok, ẹ má worry, ẹ pè mí lẹ́yìn ìsìn, á sọ̀rọ̀.
Ok bàbá, ẹ ṣé.
Bó ṣe rí, ẹ fún àwọn obìnrin ní staunch warning, àwọn obìnrin tó wà lórí platform. Mo fi pé a lot of them ti wà liberated. Bó ṣe rí, kíní kan rán pẹ̀lú obìnrin tí ó bá sí problem, wọ́n máa ń wá problem. Nǹkan tí most of them ṣe máa ń kó sọ́wọ́ nìyẹn, obìnrin most especially, because tó pásítọ̀ bá ti rìn ìràn sí wọn, wọ́n á fẹ́ gbọ́ ìran. Wọ́n á fẹ́ gbọ́ message. Bọ́dẹ̀ ṣe wà yẹn, wọ́n ní agbára. Nǹkan tó àwọn pásítọ̀ yẹn ń lò jù, ara wọn ló wà. Ẹ jẹ́ kó ṣọ́ra.
Kán ṣọ́ra, wọ́n ń gbọ́ báyìí.
Wọn á dà fún wọn.
Ẹ ṣé, bàbá mi.
Ọlọ́run á wà pẹ̀lú everybody.
Àmín.
Bọ́ ẹ pè mí, nǹkan tá a bá lè ṣe fúnra wa, àjọṣe. Pásítọ̀ church wọn, Àmọ́dọ̀ Baptist Church. Ẹ wá pásítọ̀ church Ìyábọ̀ Sójú, ẹ try kẹ́ni máa.
Ṣé pásítọ̀ yẹn ló sì máa wà bẹ́ẹ̀dì sí i ni, àmọ́ ti change ẹ̀?
Òun ló sì wà. Bàbá, èmi wà, mo wà familiar pẹ̀lú máa tù, mo máa wá nọ́mbà pásítọ̀ yẹn fún yín so.
Ẹ ṣé, ẹ ṣé, ń máa appreciate ẹ̀ gan. Ẹ ṣé, bàbá mi, ẹ ṣé. Ẹ á máa sọ̀rọ̀ lẹ́yìn sìn.
Mo ti fẹ́ bá yín sọ̀rọ̀ ńgbà kan tí mo gba nọ́mbà yín, ní ṣàtúmọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ sọ ìrírí mi ni. Ìlú 2016 ni mo dé sí Amẹ́ríkà. Ní church yẹn wà.
Ibo lẹ ní church yẹn wà? Kí lorúkọ ẹ̀? Àgbọ̀yìn ó break.
Grand Prairie, Grand Prairie, Grand Prairie.
Ṣé títí Canada?
No, ní Dallas.
Dallas, ok.
So àṣà bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ mọ̀, under the table job la ṣe ń ṣe ń gbà yẹn. Oníkálukú ṣàròrí wọlé ṣóye.
Ẹ jọ, kí lẹ pé orúkọ church yẹn again, torí àgbọ̀?
Comforter Center.
Comforter Center, ok.
Bẹ́ẹ̀. So ìránṣẹ́ Ọlọ́run tó wà níbẹ̀ ló bá ní à òun lè bá wa gbéwèé wọlé, wọ́n á ṣe pé church worker ni wá, bla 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 bla. Àwa family mẹ́ta, ló bá ní ká lọ mú 3,500 wá, òun á gba lọ́ọ̀yà, òun á ṣe gbá ṣẹlẹ̀ mọ́. Oníkálukú sì ń forí pamọ́ ni. Aṣáwòwò yẹn àkówó fún un. Thereafter, àbágbọ́n nǹkan kan mọ́. Àṣefúnra ìlú ṣe application yẹn, ó gba 1,000 extra lọ́wọ́ wa pé òun fẹ́ gba lọ́ọ̀yà tó máa ṣe. So mo kàn travel lọ sí Houston lọ́jọ́ kan. Àwọn ọ̀rẹ́ mi bá bi mí pé, "Ah, ibo ló bá rọ̀ wèdè?" Mo ṣàṣọ fún wa ní ó yẹ kó lè trace kíní online. Mo bá ṣá lọ trace online, àṣé wọ́n ti reject mi ní àwọn yẹn ti ní kí n máa lọlé.
Fún mi ní any information kankan. Bó tún ṣe pè wá nìyẹn kó tó di pé mo gbọ́ ti Houston, ló bá tún pè wá pé ẹ ó yẹ kó kí church file tax ọdún 3, òun ò ní tax yẹn, ká tún lọ mú 1700 wá per person. Meanwhile, non profit kìíní ló fi ṣe kìíní registration ṣe tí ò yìí san tax. Ṣe mọ̀, ignorantly, ó tún la rí mo àtúnkó 1,700, 1,750 fún. Ìgbà tó ṣàmáyáṣá, mo bá lọ bí nígbà tí mo ti wá gbọ́ ní Houston pé wọ́n ti fún mi ní document to proceed for removal. Mo bá lọ bá pé akíní tẹ̀tẹ̀ ń ṣe látọjọ́ yìí, ẹ fún mi ní, ó yẹ ká tiẹ̀ rí lẹ́tà, gbogbo passport wa ló gbàdá ní o.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ pásítọ̀ yẹn?
Bá mi bẹ̀ lórúkọ ẹ̀.
Bá mi bẹ̀.
Pásítọ̀ bá mi bẹ̀, bẹ́ẹ̀ ni. Bó ṣe di pé mo ṣàlọ challenge ẹ̀ nìyẹn, ṣé ti yé yín? Ló bá ní ẹ wọ́n ti send lẹ́tà kan, ṣùgbọ́n ọ̀fọ̀ tó ṣẹ̀ òun kò jẹ́ kó reply lẹ́tà yẹn, kò jẹ́ kó ṣe gbá. Ó dáa, ṣe bẹ́ẹ̀ sọ pé máa gba lọ́ọ̀yà ni fúnra yín lè dẹ̀ file kìíní ẹ̀ gba lọ́ọ̀yà, ká ti sọ pé gbogbo owó yòókù ti lọ. Ẹ dẹ̀ mọ̀ pé under the job table job là ń ṣe, ẹ fún wa ní 1,000 owó lọ́ọ̀yà. Gbogbo document yẹn mo ní o, tí mo save sórí fóònù tí mo ń lò tẹ́lẹ̀, gbogbo correspondence wa. Bó ṣe bèrè bèrè sí pè ní dọ́là fún mi nìyẹn. So mo ní láti kúrò ní church yẹn. Ọjọ́ kan mo ṣe rìn pàdé ẹ̀ láàrin ìgboro nìyẹn, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, ó wá sílé ọmọ ìjọ kan, mo pariwo lélẹ̀ lórí. Unfortunately, mo lọ bí iṣẹ́ lọ́jọ́ yẹn, nítorí pé kì í ṣe pé mo lọ bí iṣẹ́, mo bá ráyè bá fa Máa san ìdá 10, èmi ló máa ṣe gbogbo decoration church.
sùúrùtù.
Lẹ́yìn yẹn náà, wọ́n tún fà mí lórí.
Ẹni afẹ́ la mọ̀, wọ́n ní Comforter Center, Pastor Bámibẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ní Dallas.
Meanwhile, ṣe mọ̀, church yẹn ní rooms, ó ká àwọn tí ò tí ì níwèé bí ti wá síbẹ̀, àṣùnbà kan sùn nù wọn. Nígbà tó ti yá, tó tún lọ́nà sí kejì, bó ṣe dìjà nìyẹn, tó di pé gbogbo ibẹ̀ ń ṣàtúnkáṣá lọ́rọ̀ kan dè ní ìbáyìí, àròwó yẹn gbà, àárí kankan gbà. Wọ́n dẹ̀ sọ pé lọ́n pè àwọn tí wọ́n bá dẹ̀ bọ́ sórí ọ́tà tán, bẹ̀rẹ̀ sí sunkún lójú yín báyìí.
Ẹ jọ̀ọ́, ṣé fọ́tò Pastor Bámibẹ́ iṣẹ́ ẹ ní lọ́wọ́?
Of course, mo ní, mo lè send ẹ̀ sí wọn WhatsApp yẹn.
Ṣé ẹ ní WhatsApp mi lọ́wọ́ àbí?
Mo ní WhatsApp yín lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀, torí ó dà ìgbà pé mo mọ Bámibẹ́ kan, wọ́n wà lọ́ndà òjò tíṣà tẹ́lẹ̀. Ẹni tí mò ń sọ yìí, wọ́n ń ṣiṣẹ́ ní UBA Nàìjíríà kan tó travel.
Ọlọ́run tó dẹ̀ rán yín, ó dúró tì, ó ń tọ́ yín sọ́nà, tí ó jẹ́ pé kò sí nǹkan tí àwọn ẹ̀dá burúkú tí wọ́n lè fi yín ṣe.
tán lè ṣe
Wọn ò lágbára kankan, torí gbogbo agbára tó wọn rò pọ̀ nìyẹn, agbára wọn ò tó sí Ọlọ́run.
Kò tó o.
Agbára Ọlọ́run ó ju agbára táwọn gbé lọ́wọ́ yẹn lọ. Ẹ wò lánàá bí ta ti ń sọ̀rọ̀, tí kéèké lọ tó dìde, tó lóun tún dé sáàrin wa. Ẹ tún wo tèmi bẹ́ẹ̀ ṣe ń sọ ti Ìyábọ̀, ohun ọkùnrin tó tún pè yín.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, Justice Solutions náà tún ti darapọ̀ mọ́ wa.
Solution kàn wá lọ́tún lósì. Ṣé mọ̀ pé ẹ ti mọ̀ pé ẹ̀yin kọ́ dẹ̀ ń ṣiṣẹ́, Ọlọ́run ló ń ṣe, because ẹ̀yin gangan ẹ̀ lè dáṣẹ́ ìṣe.
Láyé.
Ìdùmọ̀rẹ́ ló ń tì lẹ́yìn. Wọ́n á máa sá kílu kílu kiri báyìí, àwọn oníṣẹ́ ibi, àwọn tí ọwọ́ wọn ò mọ́ yìí, àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, tí ó jẹ́ pé Ọlọ́run ò pè wọ́n, ikùn wọn ló pè wọ́n, àwọn ìka ènìyàn. Ah, ìgbà tí ọmọ tó kú ní last year yìí, kí náà korúkọ ẹ̀? Adúkẹ́ Gold. Tó tún kẹrẹkẹrẹ ọ̀rọ̀ kó tó kú, tí mo gbọ́ gbogbo nǹkan tó sọ, mo rí i pé àwọn ìka ènìyàn, àwọn ni wọ́n pera wọn níránṣẹ́ Ọlọ́run nísìn, ìránṣẹ́ èṣù, àwọn ẹni ibi, ẹni ìkà.
Àwọn ìránṣẹ́ Sátánì.
Àwọn ẹni àìjírí, ẹni àìjíkò. Ní gbogbo wọn pátápátá. Tó bá jẹ́ pé bí Ọlọ́run ṣe é ṣe làwọn ń ṣe yìí, nǹkan tó lọ́run wọn kọ́ tó rán àwọn èèyàn pé ká ṣe kọ́ náà ṣe yìí o, ṣùgbọ́n ọwọ́ wọn ti wá bọ́ báyìí, apá wọn ti jábọ́. Ebi ti bẹ̀rẹ̀ sí í pa wọ́n. Wọn kàn tí mọ̀ ní o, iye wọn ò tí ì ṣe. Wọ́n kàn ṣe nǹkan, wọ́n sáré kiri bí afọ́jú báyìí. Wọn ò tí ì rí iná, wọn ò lè rí iná títí ṣùkún ọwọ́ ìjọba máa fi tẹ̀ wọ́n, tí Ọlọ́run máa fi mú wọn tí wọn ò ní jábọ́. Ẹ tẹ̀síwájú.
Ẹ ṣé ìyá mi, thank you so much, ma.
Ọlọ́run tó máa ń níṣẹ́ kò ní fi í sílẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Èdùmàrè máa dúró tì í títí dópin.
Àṣẹ Èdùmàrè.
A máa jọjá ogun ìyá àjàyè ni o.
Bẹ́ẹ̀ ni o.
Kì í ṣe nítorí tiwa nìkan, ṣùgbọ́n tó ń bọ̀ lẹ́yìn.
Torí àwọn ọmọ wa.
Àwọn tí ò ní ipá.
Tí ò ní kankan, tí ò lólùgbèjà, tí wọn lóhùn láti sọ̀rọ̀, tí wọn lẹ́nu láti fi sọ̀rọ̀, àwọn lẹ́ ń gbẹnu wọn sọ̀rọ̀. Ọlọ́run ló dẹ̀ rán yín. Ẹ̀ ní ṣiṣẹ́ náà ṣe.
Ẹ ṣé, ìyá mi.
Ọwọ́ wọn ò ní ká yín o.
Àṣẹ Èdùmàrè.
Ipa wọn ò ní ká yín.
Àṣẹ Èdùmàrè.
Wọn ò ní lágbára lórí yín.
Àṣẹ Èdùmàrè.
Wọn ò ní sọ pé àṣewò tó ń díẹ̀, irú wọn bẹ́ẹ̀ ò ní fọ̀ sí yín.
Àṣẹ.
Ṣẹ́rí, revelation oríṣiríṣi ló wá lójoojúmọ́, ìrànlọ́wọ́ oríṣiríṣi lọ́lọ́run ń gbé dìde. Sẹ́yìn lẹ lọ pé àwọn tó ń jáde wá?
No.
Ẹ̀yin kọ́. Ọlọ́run ló ń tì wọ́n wípé ẹ lọ bá ìránṣẹ́ mi, ẹ lọ bá ìránṣẹ́ mi tí mo fi ṣẹ́ ràn. Gbódógbẹ̀ sì máa já o. Kí máa ṣe rí gbogbo ohun tó sì máa tún jáde.
Ó pọ̀.
A sì máa wò pé ẹ̀yẹ́ ṣé ní ilé ayé yìí ni gbogbo eléyìí ti ń ṣẹlẹ̀?
Nínú ìjọ náà.
Ẹ̀ní jábọ́.
Ẹ ṣé, ìyá mi. Thank you so much.
Tọmọtọmọ, iṣẹ́ yìí ò ní dìṣẹ́ o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀ẹ́dẹ̀ ní tàjògbé ṣáájú o.
Àṣẹ Èdùmàrè.
Wọn ò ní nípa lórí yín o.
Àṣẹ.
Ọwọ́ wọn ò ní ká yín.
Àṣẹ.
Èdùmàrè tó ní ayé àti ọ̀run kò ní jẹ́ kán lágbára lórí yín.
Àṣẹ Èdùmàrè.
Ìṣẹ́gun, ayọ̀, ìgbéga, ìtùnú òun lẹ máa máa rí ní gbogbo ibi tẹ́ bá ti ń lọ.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé, ìyá mi.
Èdùmàrè á máa ṣáájú yín, á máa darapọ̀ mọ́ yín, kò ní fi yín sílẹ̀.
Àṣẹ.
Ẹ tẹ̀síwájú.
Yes, ma.
Ẹ máa tẹ̀síwájú. Christian máa tẹ̀síwájú. Ọmọ Ọlọ́run máa tẹ̀síwájú. Ó ní mo wà pẹ̀lú Mo dúró tì yín, mo ò fi yín sílẹ̀.
Thank you, Àṣàkẹ́ Adé. Oyè ṣínà.
Jẹ́ ká máa wò.
Yes, ma.
Ibi tá bá fẹ́ sáré dé, kán sáré, kán fò, kán níṣó.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé ma.
Wọn ò lágbára torí orí òtítọ́ tẹ dúró sí, tẹ ti ń ṣiṣẹ́ yìí, ó ti hàn ní gbangba báyìí.
Sweet mama.
Mo ṣe bẹ̀rẹ̀ sí tẹ̀lé sí mi rò kó tí ju bí one week àbí 2 weeks ṣá, maximum of 2 weeks tí bá ti gbọ́ program yẹn níjọ́ kan.
Good, thank you.
Ọkọ mi á ní, ṣé Rotimi Daniels mo ti ń gbọ́ yẹn lóyún? Onígbà bá ń sọ fún yín pé àwọn pásítọ̀, àwọn tí wọn mọ kankan, ṣé nígbà tá a jókòó sílé wa tá à ń gbàdúrà sọ Ọlọ́run gbàdúrà?
Tọ́lọ́run ò gbọ́ ni.
Kọ́bọ̀kọ́bọ̀ owó wa, wọ́n tún fẹ́ wá máa gbà ní retirement.
Wọn ò dẹ̀ tún wá gbà lásán, wọ́n tún fi ń ṣiṣẹ́ bíi against mi ni.
Kò sí tó jọ.
Bẹ́ẹ̀ ni.
Ee, ọwọ́ wọn ò tún mọ́. Ẹ wà ní church, ẹ wọ́n sọ pé àwọn èèyàn kan.